Tó ayé gbẹ̀ngbẹ̀.
Mo bẹ́ẹ̀ pè mí mọ́ bó fi ṣe.
Èmi ò tiẹ̀ pè yín. Ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ pé pè mí lórí lára mi.
Ṣé ẹ mọ̀ pé kò yẹ ká wá sórí ètò mọ́ lónìí?
Bẹ́ẹ̀ pé fowó pè mí lórí ẹ̀kọ́ lára mi.
Owó coins kan wà ní mọ́tò. Ṣé ẹ fẹ́ coins?
Àfẹ́ torí bẹ́ẹ̀ mo wà yẹn fún wa ń coins.
Mọ́mí yé fún yín coins.
Ẹni kò yẹ ká sórí ètò, Aláàjì.
Ẹ rí pé ọ̀rọ̀ tá à ń discuss yẹn lágbára. Ṣé ẹ gbọ́ lágbára?
Nǹkan méjì ni ò jẹ́ ká sórí ètò. Ẹ̀yin ti sọ kan, èmi náà sọ kan.
Ọyẹ ẹ̀ sọ kan. Ìkan tèmi gan yìí tí ì sọ.
Ẹ̀yin ẹ ti sọ, Aláàjì.
Ọyẹ ẹ̀kọ́ sọ ti yín.
Gbogbo tí yóò jẹ́ pé intan discuss.
Ẹ̀kọ́ sọ ti yín.
Ìyẹn bẹ́ẹ̀ yín tó fà á tí lọ́dọ̀ tèmi, mo rí wípé.
Ẹ farabalẹ̀ tẹ̀sán mi lókè mi ńlẹ̀.
Lóòótọ́, àwọn sọ pé iṣẹ́ lóògùn iṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n látàrí iṣẹ́ pé àná la ṣe Yorùbá Day.
Bẹ́ẹ̀ ni.
Bó ti jẹ́ pé matron wa ò sí níbẹ̀.
Ṣùgbọ́n Ọwọ́ wọn wà ńbẹ̀.
wọ́n kópa níbẹ̀.
Àní gbogbo ọ̀tọ̀ wọn sọ.
Ọwọ́ wọn yẹn la ṣe celebrate the same. Ṣe gbọ́rọ̀ mi.
Ṣe rí, ó dáa kéèyàn ṣe dáadáa o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin èèyàn, àìmọ̀ tí ẹ bá láǹfààní láti pè wá wọlé, ìyẹn tí a bá ti dé abala tá a ti máa ṣojú òpó lẹ̀. Ẹ ṣáàbà wa kí lọ́lí màmá pé ẹ ṣé o, ẹ ṣé tí a sọ ẹ ni pé àná ni Yorùbá Day ní International Conference Center ní Accra. Kíkí tí aníkẹ́ bá wa kí lọ́lí màmá ni pé wọ́n mọ̀ ń bẹ̀ pé nìkan jẹ́ lọ́lí màmá. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ kán mọ̀ ju pé gbogbo àwọn tí wọ́n gba aṣọ tó jẹ́ pé wọ́n lè rówó raṣọ, wọ́n dẹ̀ gba aṣọ, wọ́n wọlé, inú wọn dùn. Gbogbo àwọn planning committee, inú wọn náà dùn torí gbogbo àwọn tó raṣọ yẹn náà lọ kí wọn. Wọ́n dẹ̀ jẹ́ kán mọ̀ pé àwọn eléyìí ni àwọn gba aṣọ látọ̀dọ̀ QH Radio, látọ̀dọ̀ matron o. Tó lọ́lí bàbá, adúpẹ́ lọ́wọ́ yín. Àṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà téèyàn bá fún yẹn ní nǹkan, ó lè má jẹ oúnjẹ ńgbà míì. Ẹ wo bínú àwọn èèyàn ṣe ń dùn.
Lọ́lọ́ àwọn àṣẹkájọ́ yẹn tó ṣe pé tá sọ wípé àwọn ṣe lórúkọ gbogbo lórúkọ QH Radio.
gbogbo ẹbí pátá wọ́n ní gbogbo láti ibi tẹ́bí ti bẹ̀rẹ̀ débi tó parí sí. Ìyẹn ni pé ló kọ lọ́lí màmá a tó wá padà àkí gbogbo ẹbí pé ẹ ṣe ẹkú àdúrótì. Ọlọ́run á bá wa dúró ti ẹ̀yin náà.
Àmín Ọlọ́run.
Ẹ ṣe gan ni o, ojú ò ní tì yín. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Àní pẹ́ púpọ̀ jù, a máa tètè lọ síbi tá à ń lọ lórí ètò. Ṣùgbọ́n kó tó di pa lọ, ẹ kí àwọn aráàlú abẹ́ ìbọn ọjà
Ẹ tí kí mi pé mo kùnà wò fìlà, Alájì.
Etí ìfini kìyìn rísì kan ni, rísì kan ní ìfini kìyìn.
Ẹ jẹ́
Mo sì mọ̀ pé tí bá ti sọ tán, ẹ fẹ́ ṣàtúnṣe. Àtúnṣe yẹn, ibi tó máa wá ka yín mọ́, ó ti yé mi.
Ọ̀dà, ẹ jẹ́ máa lọ kí ara lè gbà wú o.
Àìrọ́.
Èmi tó kú yóò lọ ká mi mọ́ bí kan.
Kọ́mọ̀tò á lọ kó bá yín. Ẹ jẹ́ kúkú sọ kẹ́ ẹ farabalẹ̀ lọ ṣàtúnṣe. Kí n tó kí yín, kápẹ́ fìlà mi lẹ́dẹ́ ni ìbá ní kí yín.
Alájì, ibi tẹ́ bọ́rọ̀ dé, ẹ jẹ́ lọ kí àwọn èèyàn.
Mo fẹ́ kó dìgbà tẹ́ ẹ bá wọṣọ yẹn complete.
Alájì, kò yẹ kẹ́ ẹ sọ.
Bó ní sí ní sọ.
Ibi tẹ́ mo ṣe ń gbẹ̀ṣẹ̀ pé mi èmi lẹ̀ sọ̀rọ̀ fún. Ibi ẹ wá bá kò sí, Alájì, ẹ jẹ́ lọ kí àwọn ará lé.
Ẹ̀yin ará lé.
Ó ti yé mi ọlọ́rọ̀.
Ṣé ẹ̀ ságbọ́n tí mò ń sọ?
Alájì.
Kí n tó kí ayé bọ̀bọ̀, ayé bọ̀bọ̀ gbọ́dọ̀ wọṣọ yẹn complete bí wọ́n ṣe wọ̀ lánàá.
Kì í ṣe fìlà nìkan ní ìwà adé wá.
Kápẹ́ fìlà mi lẹ́dẹ́ mi tọ́jú fìlà aṣọ mi, àbá ti sọ pé tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájì.
Ọ̀la ni màá tó kí yín, kò ní jẹ́ ni.
Àdúpẹ́.
Tó bá di lọ́la, ẹ sọ fún ìyá Jésù pé kán rán ilé tí kẹ́ ẹ wọ complete.
Àdúpẹ́.
Ẹ wá pè kejì yín náà o, lẹ́ńkù ọdẹ tí ẹ wọ̀ lánàá yẹn nìkan náà yà wọ̀ wá. Ẹ jẹ́ kí mọ́mì yín ó rí bẹ́ẹ̀ ṣe wọṣọ yẹn.
Akí gbogbo lé o, akí wa pé akọ ọjọ́ ajé ọjọ́ tòní, akí wa pé ẹ káàárọ̀, ẹ káàsán, bẹ́ẹ̀ ni ẹ kálẹ́ látàpá bí. Adúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a tún gbà ní ọ̀sẹ̀ tó kọjá lọ. Àtún adúpẹ́ fún àǹfààní oore ọ̀fẹ́ tá a tún gbà tá a fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun ọ̀làgbọ̀n lọ́rùn Elédùmarè. Ọ̀sẹ̀ yìí àní parẹ́ máyé lọ́wọ́ o, a sì ní parẹ́ méṣù lọ́wọ́ ọlọ́gbọ̀n lọ́wọ́ kí àní mọ̀ sáré.
Ẹnìkọ̀ọ̀kan wa, a kí wa pé ẹ̀ka alẹ́ láti iléeṣẹ́ QH Radio. A tún ti dé sórí ètò yìí, ètò wa, ètò Current Affairs. Orúkọ tèmi náà ni Bímbọ́ Làgbàjú. Ká tún wá máa kí matron wa, màmá wa lẹ́ẹ̀kan sí, màmá nínú rere, wípé ẹ ṣeun o ní gbogbo ìgbà, ẹ ṣeun àná, ẹ ṣeun òní, ẹ ṣeun èsì.
Ẹ ṣeun iyì tẹ́ ẹ tà fún wa.
Ètò ẹ̀ tún máa ṣe fún wa lọ́la. Ẹ wá ṣe iyì tẹ́ ẹ tà fún wa ní Yorùbá Day. Inú wa dùn, inú àwọn tá a fún láṣọ, inú wọn dùn pé ah, ẹ ṣeun o, ìpè ẹ tó fáwọn láṣọ gan àwọn ò rí rí, ṣùgbọ́n ẹnìkan fáwọn láṣọ fún Yorùbá Day. Adúpẹ́, adúpẹ́ pé òkú àwa dúpẹ́ lọ gbogbo bíi kí o ti rò pátápátá pé ojú òní tí wà láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ rí i pé àwọn èèyàn fèmí nìkan ṣe yẹ̀yẹ́. Wọ́n ní ṣé mo ti rí i pé ẹ̀yin gangan lójúlówó ọmọ Lọ́lí Màmá ntí ẹ̀ ti tẹ̀ mọ́ bí tí màá yẹn ń lọ. Mo bá ní kílẹ̀ wá rí tẹ́ ẹ fi sọ ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Wọ́n ní ẹbí mi sọ pé èmi náà wọṣọ, èmi nìkan ní wàhálà àti há aṣọ gbàgbé tèmi gangan.
Ẹ àgbàgbé ara ìdí tẹ̀ sí àgbàgbé.
Èmi nìkan ní wàhálà aṣọ wọ̀.
Ó ní bá ó sì nídìí.
Ọ̀ya.
Tẹ́ ẹ bá wọṣọ, kẹ́nìkan wá sọ yín mú pé aláàjì, èmi ò sì ráṣọ wọ̀, ẹ̀wù ilẹ̀ wọṣọ.
Bẹ́ẹ̀ ni. Ok, ó tiẹ̀ ti dá.
Ẹ ti fi wá ọ̀gá hàn pé
A ti pòwe sílẹ̀ kò ṣe é sáré pé
èmi kò wọṣọ o níbi tá a pín aṣọ dé.
Ok, ọ̀rọ̀ bẹ́ẹ̀ bí n tẹ́ sọ, wọ́n á ti mọ̀ pé ẹ ṣáà kí mi ò wọṣọ.
Torí tẹ́lẹ̀ bá wọṣọ, wọn ni àwa tá a sì nífẹ̀ẹ́ QH Radio, wọ́n sì nìkan fún wa láṣọ o, àwọn náà dáṣọ wọ.
Mo ti fira mi ṣàpẹẹrẹ.
Bẹ́ẹ̀ ni pé ó wá kẹjọ àbáyé pé aláàjì ẹ kú fáwọn aláṣọ.
Àṣé mi náà wọṣọ.
a sì gbọ́ rédíò ìwé ni kẹ́ fún wa lọ́ṣà, sèmi náà wọṣọ.
Èmi náà wọṣọ, ibi aṣọ ti tán.
Ètò tọ́ sí mi gan.
Mo tún àtúpadà fún yẹn ni.
Fún yẹn ni.
Tó a kí gbogbo ẹ̀yin ará ilé lẹ́ẹ̀kan sí ayé gbẹ̀ngbẹ̀ ti kí yín.
Bẹ́ẹ̀ ni aláàjì.
Èmi náà kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Tó bí a ṣe ń tẹ̀síwájú, ọ̀rọ̀ tí ó ń lọ nígboro báyìí, òun náà ní ọ̀rọ̀ ẹ̀bẹ̀ tí bàbá Mohbad bẹ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáńlá ayé, orúkọ mi
Wọ́n bẹ̀ àwa.
Ṣé ẹ ti awakọ̀ àkàtẹ̀pá wa ní ìbọn ti bẹ̀
Ẹgbẹ́ ṣe sọ ni mo ṣe ń wojú yín, aláàjì.
Ìbọn ti bẹ̀ wá ń di òní. Ṣé ẹ mọ mùsùn kan báyìí tí ẹ máa ń lò níbi comedy tí ẹ bá ṣe tí ó ṣe ẹ́? Ṣé ẹ ti rí mùsùn dúdú kan báyìí?
Ó bó ṣe ṣe ẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọjọ́ tí mùsùn yẹn. Ẹ̀bẹ̀ tí bàbá Mohbad bẹ̀, òun nìkan tí ó wà gbòòrò báyìí. Bẹ́ẹ̀ tẹ́ ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin tẹ́ ṣẹ̀ ń gbọ́ wa lénìí, àtẹ̀yin tó jẹ́ pé bóyá ẹ ti ń gbọ́ wa tẹ́lẹ̀, ṣé ẹ rántí pa máa ń sọ̀rọ̀ bàbá kan, bàbá Àkọ̀yà, bàbá tí ó jẹ́ pé spiritually, fún àwọn tó bá ní problem kan tó yọ wọ́n lẹ́nu, bàbá yẹn máa ń kọ̀yà, bó ṣe máa ń ṣe àwọn nìkan ló yé. Bàbá Àkọ̀yà, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó pe bàbá yìí, wọ́n ní kí báwọn dúpẹ́ lọ́wọ́ wọn. Mo sọ fún yín, mo ní ẹ lè ti lọ káàkiri tẹ́lẹ̀ tàbí kẹ́ ẹ ti wà disappointed látọ̀dọ̀ àwọn kan, but bàbá Àkọ̀yà yìí, mo ní kẹ́ ẹ try kẹ́ ẹ gbé wọn yẹ̀ wò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó dẹ̀ pé wọ́n, wọ́n ní bàbá yìí wọ́n náà try. So tẹ́yìn náà bá wá rí i pé nǹkan kan wà tó dàbí ogun tàbí nǹkan tí ó dùn mọ́ yín nú, tẹ́ẹ̀dẹ̀ rú pé ẹ fẹ́ kí bá yín fi agbára tìbílẹ̀ kí bá yín fi yanjú ẹ̀, ẹ pé bàbá Àkọ̀yà kẹ́ ẹ ṣàlàyé irúfẹ́ ìṣòro tẹ́ bá ní. Wọ́n á dẹ̀ bá yín pé àwọn àgbààgbà lórúkọ tí wọ́n ń jẹ́. Ẹ jẹ́ àgbọ̀n nǹkan tí bàbá ní fún wa láàárín ìṣẹ́jú kan. À ń bọ̀.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí káàkiri àgbáńlá ayé, orúkọ mi ò yí padà, mi náà pè ní Bàbá Akọ̀yà. Èmi ni mo máa ń kọ ìyà fún àwọn tí ayé bá ń fìyà jẹ. Ẹlòmíì, ìyà àmọ̀dí ló ń jẹ. Ẹlòmíì, wọ́n sì jòrò wọn ní jórí kankan. Ẹlòmíì tí ò bá sì ná kan tán kò ní rí ní. Bẹ́ẹ̀ lòmíì ṣe ń bọ́nú sẹ́kẹ̀ ní bọ́nú sẹ́kẹ̀ tí kò rí kankan fi ṣe. Ẹlòmíì kúrò ń lu wa, ó tún lọ lóyìnbó, wọ́n tún tẹ̀lé débẹ̀. Wọ́n ti kan ẹlòmíì mọ́ igi débi pé tó kò sí tọ́jọ́ tó fẹ́ dá wọn ní jórí ṣe. Ẹlòmíì ogun pé promise and faith ni. Èyí tó tẹ̀ wá dùn mí jù ni pé ìwé ìgbélú tí wọ́n máa ń wá kiri tó yà máa jẹ wọn, ẹlòmíì lọ ọdún ọdún kò ní rí. Ẹlòmíì ó sì lọ láàrin oṣù 6, ọdún kan, ó ti rí ìwé ìgbélú. Ó múra sọ́ra rẹ̀ ni. Bí ọmọkùnrin ò tó, bí ọmọbìnrin náà ò tó, ẹ pè mí sórí aago. Gbogbo ogun tẹ bá ń kojú dojúkọ, ẹ pè mí, wọ́n bá yín yanjú ẹ̀. Èmi ni wọ́n ń pè ní Bàbá Àkọ̀yà lẹ́ẹ̀kan sí i.
Nọ́mbà tá ẹ lè pè mí sí ni +2348021032980. Lẹ́ẹ̀kan sí, +2348021032980. Tẹ́ bá ti pè mí, tí n bá ti gbé, ẹ fi WhatsApp ránṣẹ́. Ẹ sọ nǹkan tẹ́ ẹ bá fẹ́ kí n bá yín sí, ẹ béèrè ńbẹ̀. Ẹ sọ orúkọ yín àti orúkọ ìyá yín. Tí n bá tẹ pè padà lójú ẹsẹ̀, tí n bá tẹ̀lé ń pè tó bá jọjọ, tí ó bá tó tásìkò èrò pọ̀ jù, ẹ má fi bínú. Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ní Bàbá Àkọ̀yà. Ẹ ṣé púpọ̀.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ẹ já lọ kí matron wa o, kí á bẹ̀rẹ̀ sí ní kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti gúnlẹ̀. Bí àwọn message ṣe ń wọlé síbí, òun náà ni mò ń rí. Àádẹ́ láǹfààní láti lọ kí gbogbo yín pé káàbọ̀ sórí ètò. Àkú àtàárọ̀ o, ṣàlàáfíà lẹ́wà o. A kí ìyá ẹgbẹ́ QH Radio, ìyá ẹgbẹ́ wa nílé lóko àti lẹ́yìn odi.
Bẹ́ẹ̀ni.
A kí Lọ́lí Mama, a kí Ginger Lọ́lí Mama, a kí Queen, a kí Rich Lọ́lí Mama, adẹ̀kí God Sent, ìyá rere, a kí yín o. Àwa padà sórí báàgì tá a kó gbogbo àwọn èyí tó ṣẹ́kù sí. A kí màmá olóyè rẹpẹtẹ.
Ọwọ́ mi báàgì yẹn wà.
Lọ́lí Mama, ẹ káàbọ̀ sí orí ètò mà.
Akí wọn o, akí wọn.
Ẹ mọ̀jẹ̀ báàgì ó sọnù.
Akí mọ́mí bèjì.
Ẹ mọ̀jẹ̀ ó sọnù.
Bèjì, ẹ̀yìn.
Àti Fọláṣadé láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sórí ètò. Olórí ayé kò tọ́, ọmọ jagun láti Libya, Alhaji Tajudeen Adio, bàbá àdínní láti Amẹ́ríkà, ẹ káàbọ̀.
Akí wọn káàbọ̀.
Alhaji Tajudeen láti Verona lórílẹ̀‐èdè Italy.
Akí wọn káàbọ̀.
Àti Napoli like Lagos, ẹ káàbọ̀.
Bẹ́ẹ̀ni.
Mr Ṣẹ́gun láti Canada, a kí i pé ẹ káàbọ̀ sórí ètò. Senior Prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò. Alhaja Fatima Raji.
Akí wọn.
Adẹ̀kí Mrs Florence Oyebanjo, ọmọ ní Canaanland.
Bẹ́ẹ̀ni.
Akí Mrs Taiwo Ìyálọ́jà láti Republic of Ireland. Bákan náà la kí Mrs Ọlábímpé àti Mrs Abibat sanu wa, Mrs Abraham Ìlọ, ẹ káàbọ̀ sórí ètò.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá jẹ́ àpadà sọ́dọ̀ Yèyé Àtọ́ayéṣe. Akí Yèyé Àtayéṣe of QH Radio.
Akí wọn o.
Yèyé Àtọ́ayéṣe, Ìyáàfin Monique Akínpẹ̀lú, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Ọmọ́tọ́lá Ọlánrewájú, akínyìn òpè, káàbọ̀ sórí ètò. Adẹ̀kí Mrs Margaret Agboola, grandma wa láti UK làwọn náà. Akí Mr Adéyẹmí Babson láti Kòròdú. Akí ayé kò tọ́ gangan gangan fúnra wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn káàbọ̀.
Bákan náà la kí Alhaja Daudu, ìyá àdínní wa. Adẹ̀kí Mrs Ọmọwá láti UK.
Akí wọn káàbọ̀.
Mr Adéwùmí láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ sí orí ètò sá. Akí Mọ́remí Àjàǹṣòro, ìyá Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò.
Akí wọn káàbọ̀.
Mrs Aidi Nobu, yèyé oge, ẹ káàbọ̀ sí orí ètò. Adẹ̀kí Mr Moses D1 láti France. Tó bí a ṣe ń tẹ̀síwájú, bẹ́ẹ̀ náà ni Princess Timi láti Abuja, àwọn náà ti wọlé sórí ètò. Ẹ jọ, ètò tìrọ̀lẹ́ yìí, a fẹ́ kó jẹ́ pé gbogbo wa tá a bá wà lórí rédíò la máa kópa o. Ẹ̀yin tẹ́ ẹ bá dẹ̀ sí lórí rédíò, tẹ́ ẹ bá padà wò lórí YouTube, a fẹ́ kẹ́ send the voice note lórí ọ̀rọ̀ yẹn, torí pé a fẹ́ gbọ́ opinion ẹ̀yin èèyàn. Ṣùgbọ́n ẹ̀yin tó wáyé pé wà lórí rédíò báyìí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹni tí yóò dá sí torí gan, mo fẹ́ kó dá sí, torí pé ọ̀rọ̀ yẹn wà important. Ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Bàbá Mohbad, wọ́n ní wọ́n jáde, wọ́n náà ń bẹ gbogbo àwọn platform kan. Kódà wọ́n ní Bukky Jesse tó sọ̀rọ̀ wọn, wọ́n náà ń bẹ Bukky Jesse náà, wọ́n náà bẹ àwọn olórí ẹbí, wọ́n náà bẹ wọ́n àtàwọn míì tí ìrántí dá, wọ́n náà sọ pé àtàwọn míì táwọn ò rántí dárúkọ. Ẹ̀bẹ̀ kan tí ẹni tó fi fídíò yẹn ránṣẹ́ sí mi wá bẹ̀ òun ni pé wọ́n náà fẹ́ rọ bàbá Mohbad, ọ̀dẹ́fẹ̀ bẹ̀ wọ́n pé kán jọ ẹ̀ tó forward fídíò yẹn sí mi ni o. Àwọn náà sọ̀rọ̀ yẹn, wọ́n ní bàbá Mohbad jọ, wọ́n ní wọ́n lábòsí gan, wọ́n ní kán lọ wábi jókòó sí pé àbòsí wọn pọ̀. Wọ́n ní wọ́n dẹ̀ máa sojú bẹ́lúbẹ́lú bí ìgbà tó jẹ́ pé wọ́n gbọ́n ju gbogbo èèyàn lọ.
Wọ́n ní tó bá fẹ́ ṣàbòsí ni wọ́n á ní àtàwọn tí ìrántí dárúkọ, àtàwọn tí ìrántí dárúkọ. Wọ́n ní wọ́n dẹ̀ mọ́ sọ lẹ́wù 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 ni, ṣùgbọ́n tó bá ti dórí TikTok, wọ́n ní wọ́n á wọ short nìkan ni wọ́n ní ṣe bí wòlíì mọ̀ nígbà yẹn.
Aláàjì, ibi tí ẹ ti bọ̀rọ̀ dé kẹ́ tó mọ̀ sọ̀rọ̀ yín lọ, Aláàjì. Nígbà tí a fẹ́ tá a bẹ̀bẹ̀, tá a bẹ̀ àwọn fáǹsì wa fún ẹnjìníà wa, ǹjẹ́ ńgbà táwọn èèyàn ń dáwó, ǹjẹ́ ṣe forúkọ ẹnìkan tàbí kẹ́ sọ pé àtàwọn tá a rántí?
Àti ẹ̀ lè pàgbé èèyàn.
Mo nù Aláàjì, nínú ọ̀rọ̀ gẹ́gẹ́ tó sọ pé àtẹ̀yìn tí ẹ̀ ti dàwó, ẹ̀ tó fi àdúrà ràn wọ́n lọ́wọ́.
Àtúnkì wọn pọ́n lọ́wọ́ á gbà fún yín, á dẹ̀ ràn yín lọ́wọ́.
Kẹ́ tó mọ bọ́ọ̀rọ̀ náà, Aláàjì, ǹjẹ́ ṣe kí rọ̀rọ̀ ẹ̀ mẹ́ jáde rẹ pé àtẹ̀yìn tí àrántí táná ṣiṣẹ́ owó sí lọ́wọ́?
Ṣẹ̀gbẹ́ bá fẹ́ ṣe nǹkan, ó yẹ kó ti plan kó tó wọlé Facebook talk àbí kí náà ṣe yẹn.
Aláàjì sọ máa ń plan kan tó dúpẹ́ lọ́wọ́ èèyàn ni. Bóyá Aláàjì, torí pé èyí tẹ́mi fi ń sọ bẹ́ẹ̀, kẹ́ ẹ tó wọrí ètò aṣáájọ wà ń bí ni.
Àbí?
Ṣé bẹ́ẹ̀ nípàdé pẹ̀lú àwọn èèyàn ni?
Àbí?
Nígbà tí a parí pàdé kí ló tẹ̀ jókòó pa ibò, mo fẹ́ plan mi ṣe dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn.
Now, ọ̀nà méjì wà ní kíní yẹn pín sí.
Ọ̀dà.
Àkọ́kọ́ ń bẹ̀ ni pé bí wọ́n ṣe wá bẹ gbogbo àwọn platform tí wọ́n bẹ̀ yẹn tán, ọmọbìnrin kan wá jáde. Wọ́n ń pè ní tó kọ ẹ̀dẹ́ àṣà gbà mí lórí. Ẹ bá dárúkọ ẹ. Ẹ̀yin náà máa mọ̀ tí wọ́n dárúkọ ẹ sìn kan náà tó náà máa ń búyàn bíi kíní báyìí, tó máa sábà búyàn báyìí, tó máa ń kí lórúkọ ẹ?
Ẹ mọ̀ sọ̀rọ̀ yìí, Aláàjì yá.
Ẹ̀hẹ́ jọ, ẹ rán mi létí, ó ti máa yá àwọn èèyàn mọ̀ kó máa rán mi létí sìn. So òun wá jáde ipe gbogbo ẹ̀bẹ̀ tí bàbá Mohbad bẹ̀ yẹn, ó ní káwọn èèyàn mọ̀ gbà. Ẹ ṣeun, ẹ ṣe mo sọ fún yín, Tẹ́ni ọmọ ológo.
Tẹ́ni, Tẹ́ni, Tẹ́ni.
Ẹ ṣeun jàre, wọ́n ti rán mi létí, mo sì bá àwọn ẹ̀ máa rántí ẹ̀. So Tẹ́ni ọmọ ológo wá jáde pé ẹ má lọ tẹ̀lé ẹ̀bẹ̀ tí Jósì bẹ̀ o. Tẹ́ni ọmọ ológo ń tẹnu mọ́ pé ẹ̀bẹ̀ tó bẹ̀, tẹ́ ẹ bá lẹ́ lọ gbà á pé apology accepted, orí pé owó tí Naira Marley fẹ́ san ló fẹ́ kí gbogbo èèyàn bóun ja ìjà yẹn kó lè rówó yẹn gbà. Ó ní tó bá ti gbà tán, ṣe é rántí wà tó fojú gbogbo yín rí, ibẹ̀ ló máa padà sí o. This time around, kò ń ṣe pé owó tẹ́ fẹ́ fún gangan ní kókó. Ìyẹn ọ̀rọ̀ tí Tẹ́ni ọmọ ológo sọ lèmi ń sọ yẹn o. Ó ní owó tí bàbá Mohbad fẹ́ gbà tí Naira Marley ló ń fẹ́ fi ilẹ̀, táwọn gan ò tiẹ̀ tí ì mọ condition tó wà ń bẹ̀. Tẹ́ni ọmọ ológo ní owó yẹn náà ń retí o, tí wọ́n ṣe ń bẹ̀bẹ̀ pé tẹ́ bá dẹ̀ ti bẹ̀bẹ̀, tí gbogbo yín bá ti pawọ́pọ̀, tẹ́ wá fẹ́ bá jàjà láti pariwo Naira Marley pé kó gbowó fún un. Tẹ́ni ọmọ ológo ó ní tó bá ti gbowó tán, ó ní ìjà máa ṣẹlẹ̀. Ó ní bó ṣe ṣe fún yín lákọ̀ọ́kọ́ ló ṣe máa kọjú yín sọ̀rọ̀ alẹ́ o. Ibi tá à ń lọ lórí ètò ayébọ̀bọ̀ òun ni pé ṣó possible ká tiẹ̀ pé wọ́n jà níjà, àwọn èèyàn support bàbá Mohbad, tán bẹ̀rẹ̀ sí ní pariwo Naira Marley, ǹjẹ́ bàbá Mohbad tó lè padà jẹ́jú àwọn èèyàn? Ṣó possible? Àti pé ó ní ẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀ yẹn káwọn èèyàn má gbà wọlé. Ibi tó wá parí ẹ̀ sí ni pé ó ní ṣùgbọ́n tẹ́ bá wá rí i pé bóyá ẹ fẹ́ fi ilẹ̀ pé kẹ́ ẹ gba ọ̀rọ̀ náà wọlé, ó ní a jẹ́ pé kẹ́ ẹ fún ní on one condition. Ǹjẹ́ condition wo ni? Ó ní ẹ sọ fún pé kó lọ petition gbogbo àwọn tó wà nù ilé nígbà tí Mohbad kú. But ìyẹn nìkan lèmi kàn ní point fún fúnra tèmi. Ẹni ó bá push bàbá Mohbad pé dandan kó lọ petition gbogbo àwọn tó wà nù ilé, èèyàn lè petition èèyàn, kéèyàn dẹ̀ mọ́ continue ọ̀rọ̀ náà ní court underground. Èèyàn kan sọ fún ilé ẹjọ́ pé ẹ dákun, wọ́n tì mí kí n lọ petition wọn ni, mi ò ní interest nínú géètì yẹn. So wọ́n lè petition kẹ́ ẹ tó mọ́ continue, kẹ́ ẹ má ṣe follow up mọ́. But bí Tọ́lá Tẹ́ni ọmọ ológun bóun ṣe sọ òun nìyẹn. Ó ní tó bá fẹ́ gbẹ̀bẹ̀ bàbá Mohbad, ó ní ká gbé sí condition pé tó fi dórí àdúrà, tó fi dórí Wùmí àti gbogbo àwọn tó wà nílé ńgbà tó kú. Ó ní tí bàbá Mohbad ò bá ti lè petition gbogbo wọn, ó ní ká mọ́ gbẹ̀bẹ̀ rẹ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ tí Tẹ́ni ọmọ ológo sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ èèyàn bàbá Mohbad ni wọ́n ní ọ̀rọ̀ yẹn tó ti pọ̀ jù, But àwọn tó láròjinlẹ̀ sọ pé ah, ọ̀rọ̀ wo ló pọ̀ jù? Ẹ máa dúró tí bàbá ti ṣe fáwọn èèyàn ni, kò ń ṣe èèyàn kan. Ẹ máa dúró èèyàn tí bàbá ti lọ tó ti tó ọ̀rọ̀ rẹ o, ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ kálẹ̀ gbogbo lé lẹ́ẹ̀kan sí.
Èmi nìyẹn.
Gbogbo lè mú kí Alájí ńlá àtàwọn studio tó nígbà ìjọ tí ẹ̀yin náà kí gbogbo ara lé tí mo dáhùn ẹni ní studio mo wà Alájí.
Ọ̀dọ̀ àbótí.
Ó dà, ẹ káàbọ̀ Alájí sórí ètò.
Ńgbẹ́ yẹ̀yẹ́ mi tán.
Alájí, mo ṣe kí ní ìsìn. Alájí, ṣe rí ọ̀rọ̀ tẹ́ gbé wá yìí. Àwọn Yorùbá máa ń sọ wípé nínú ohun gbogbo ká máa dúpẹ́. Ọlọ́run gan tá à ń sìn gan, à ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run gan tó dá wa tá à ń sìn, à ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé rí Alájí, ọ̀rọ̀ tèmi ó sọ bóyá yóò fẹ́ lè ju títẹ́ ní ọmọ ológun gan lọ.
Ah.
Alájí.
Tí ẹ gan àwọn èèyàn wà sọ pé ó lè.
Ẹ bí àtẹ̀mí yóò àlejò ti tẹ́ni ọmọ ológo lọ, Alájí. Ẹ tí mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, Alájí, ni pé àwọn Yorùbá máa ń sọ pé tọmọdé bá ti mẹ̀ṣẹ̀ lẹ́ṣẹ̀, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀.
Kò ní pẹ́ lórí ìkúnlẹ̀.
Bọ̀ kì í ṣe bíi ti bàbá Mohbad o. Ṣe rí bàbá Mohbad, Alájí, bàbá mọ tí wọ́n ń ṣe o.
Wọ́n mọ tí wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ ni, bàbá mọ tí wọ́n ń ṣe. Ìdí tí mo yẹ kí bàbá mọ tí wọ́n ń ṣe, ìgbà tí bàbá tá a dórí ètò tẹ sọ pé bàbá ti bẹ̀ wá padà o nígbà yẹn.
Bẹ́ẹ̀ ni.
Nínú ọ̀rọ̀ tí mo sọ pé bàbá ò ṣẹ̀ wá o, ṣùgbọ́n tó bá láwọn bẹ̀ wá padà àti gbọ́, ṣùgbọ́n lọ́dọ̀ tí wàá ń bí o, kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ tí QH Radio tí wọ́n á fi raise owó fún bàbá mọ́.
Mo fọkàn bọ ẹnìkan láṣìírí, mo fọkàn bọ ẹnìkan láṣìírí kẹ́ni bá sọ̀rọ̀ yìí papọ̀. Ọjọ́ tí mo jíṣẹ́ pé bàbá Mohbad ti bẹ̀ wá, ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ ó padà ṣẹlẹ̀ nígbà tí bàbá Mohbad bẹ̀bẹ̀ ní public. Ẹni yẹn ní bí bàbá Mohbad ṣe bẹ̀bẹ̀ yẹn, wọ́n ní àwọn tí lè fún bàbá Mohbad lówó. Wọ́n ní ṣùgbọ́n àwọn rí i pé ẹ̀bẹ̀ àbòsí ni wọ́n bẹ̀ wá. Mo wá ń bi ẹ́ pé kí ni ìyàtọ̀ ẹ̀bẹ̀ àbòsí àtẹ̀bẹ̀ tó dáa? Wọ́n lẹ́bẹ̀ àbòsí náà ni wọ́n bẹ̀ wá ni pé èmi nìkan náà pè lórí fóònù tí wọ́n bẹ̀.
Ẹ̀yin dẹ̀kọ́ ní QH Radio.
Wọ́n lèmi dẹ̀kọ́ ní QH Radio. Wọ́n lẹ́bẹ̀ yẹn ẹ̀bẹ̀ gbangba ló jẹ́. Wọ́n ní tó bá jẹ́ pé wọ́n bẹ̀bẹ̀ gbangba ni, àwọn lè ran bàbá Mohbad lọ́wọ́. Wọ́n á sọ́njọ́ yẹn pé à wọ́n sì mẹyẹ bọ̀ bóyá ẹ̀bẹ̀ tó fẹ́ bẹ̀ yẹn, wọ́n fẹ́ bẹ̀ gbogbo platform ni. Wọ́n ní màá rí pé Wọ́n ní màá rí pé tó bá dìgbà tó bá fẹ́ bẹ̀bẹ̀ gbangba yẹn, wọ́n tún ní lè dárúkọ wa ní public.
bí a tó bá dọ̀là.
Mo wá rí pé gbà tí wọ́n bẹ̀bẹ̀ lóòótọ́, wọ́n ní wọ́n dákọ̀ tiwa. Ẹni ẹ wá pè mí, ẹni ẹ lọ fọwọ́ rẹ̀, wọ́n ní tí mo rí kan táwọn sọ pé máa yìí ó mọ nǹkan tó ń ṣe.
Torí ẹ̀ mo ṣe sọ pé wọ́n àṣẹ wá o ní QH Radio, torí pé àlè rìn kò rí mọ́ mi. Wọ́n àṣẹ wá, ṣùgbọ́n níwọ̀n pàtó wá ní pé àwọn ń bẹ̀bẹ̀ QH Radio ẹ̀ ṣe, ṣùgbọ́n QH Radio ti gbọ́. Ṣùgbọ́n tó bá dá lórí pé láti bá wọn raise owó ní QH Radio ni, ìyẹn ò ní possible. Bẹ́ẹ̀ ni ìyẹn tó dẹ̀ mú QH Radio tó fi raise owó látàrí pé Alhaji ẹ jáde àtàwọn tó sọ pé ẹ jáde raise owó fún bàbá ẹ, látàrí ìwà tí wọ́n wù ń gbà yẹn ni wípé gbogbo èèyàn padà lẹ́yìn wọn, àtìyàwó àtàwọn ọmọ gan, àwọn nìkan náà wọ́n á dúró tán support justice pé àwọn ń wá ikú tó pọ̀ mọ́ àwọn. Ikú tó pọ̀ mọ́ wọn ni wọ́n láwọn ń wá tí àwọn yẹn fi dìde fún wọn wípé ẹja ràn bàbá yìí lọ́wọ́. Along the line, nígbà tí wọ́n ti rí i pé àwọn ti ráwọn èèyàn dúró tàwọn, bàbá sọ di àwọn ń wá DNA. Bàbá ò sọ lórí ikú tó pọ̀ mọ́ mọ́. Táwọn gbogbo lapses tó ti wà ń gbà yẹn, Aláàjì, gbogbo tí bàbá ti ṣe, ta ni bàbá ò bù tán? Bàbá ti ra wọn bí ẹni pé àwọn làwọn gba lọ́ọ̀yà fúnra wọn. Bàbá ti ra wọn bí ẹni pé àwọn làwọn ń sanwó lọ́ọ̀yà. Ṣé bàbá ló yẹ kó máa control lọ́ọ̀yà ni àbáwọn tí wọ́n solicit owó fún yín ní gbogbo ìgbà yẹn? Ètò tí ẹ gbé wá lónìí ni mo ṣe gba ọ̀rọ̀ Yorùbá gbọ́ tó sọ pé tí àlọ́ bá lọ, Àbọ̀ ń bọ̀.
àbọ̀ ń bọ̀.
Àbọ̀ yẹn ló wá dé báyà, Aláàjì.
Yorùbá tó máa ń sọ pé ènìyàn ní aṣọ iyì mi tí mo fi ń bora, Yorùbá ò parọ́. Nígbà tí ẹ bá lẹ jáde ipe ẹ ń bẹ gbogbo èèyàn báyìí, ṣé àwọn tó ti sá lọ àbáwọn tó ti fi yín lẹ̀ bíi critical thinkers, àwọn kan fi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn tó ti support yín, àbí wọ́n ti QH Radio wá dúró tí ìgbà tójú ogun lé? Ǹjẹ́ máwọn tó ń pe QH Radio tó ń sọ̀rọ̀ sí QH Radio nígbà tí Alhaji travel lọ Nàìjíríà tó wá deliver owó fún yín, ṣáwọn máwọn tó ń pe QH Radio? Ṣùgbọ́n bàbá jókòó, wọn ń náwó, wọ́n ń gbóbìnrin, wọ́n ń ṣe bó ṣe wù wọ́n. Àwọn tó dáwó fún yín, ǹjẹ́ ẹ mọ̀ tán ti rówó tán dá, àtàwọn tán ní, àtàwọn tí ó ní, látàrí ìfẹ́ tán ní sọmọ tó kú, ọmọ tí wọ́n mọ̀ rí pé ìyá yóò gbọ́dọ̀ jẹ bàbá yìí pé ǹjẹ́ ṣé bàbá ro gbogbo nǹkan báyìí mọ́ra wọn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? Aláàjì, bàbá ò ro gbogbo eléyìí mọ́ra wọn. Ẹ wà àwọn tí bàbá ti fọ ọ̀rọ̀ ẹnu kọlù, gbogbo àwọn tí wọ́n ń dìde fún justice Mohbad, kí ni bàbá fi san fún wọn? Irú Yomi Fábíyì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Láti máa sọ pé tí àlọ́ bá lọ, àbọ̀ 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 yẹn ló dé yìí. Láti máa sọ pé kí ṣeréṣeré kó máa ṣe lọ, ẹ tó ń ṣe burúkú náà kó máa ṣe lọ. Ibòdì kan náà ló ń kálukú ti bá rẹ̀, ó kálukú wa máa gba rìsọ́ọ̀tì ẹ̀ níbẹ̀. Èyí mélòó ni bàbá fẹ́ jáde sí láti bẹ̀ nínú ẹ̀bẹ̀ tẹ́ tún bẹ́ẹ̀ kẹ́ tún sọ pé àwọn àtàwọn tẹ́ rántí. So àwọn tó ti dìde fún yín gbà yẹn tí ẹ wà rántí wọn kan tún wá dìde fún yín nìsín.
Ṣé ẹ̀ẹ́dẹ́gbẹ́ tí wọ́n rántí àwọn yẹn máa tún ti mú wọn sọ.
A ti sọ̀rọ̀ kan nu program rẹ̀, alájà sọ pé even though níta fi máa dáwọ́ fún bàbá, àwa la máa padà. Mo ní lọ́ọ̀yà máa padà dìde fúnra ẹ̀ ní sáà máa dìde, àbí káwa gan wà sáà ní pé níta fẹ́rẹ̀ àwọn tó wà nù níjọ́ tí Mohbad kú, àwa gan máa gba lọ́ọ̀yà fúnra wa, a nídìí bàbá Mohbad mọ́. So ipe bàbá Mohbad wá jáde, wọ́n ń bẹ̀bẹ̀ nísìn, ẹ̀bẹ̀ kí ni wọ́n ń bẹ̀ o? Torí ohun tí mo lò ìmúra ti jọ́ táwọn kan wá síbí táwọn abá Alájì pé bàbá tẹ́nìkan sọ pé Alájì ìjọba ń béèrè pé ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ o. So ẹ̀bẹ̀ kí ni bàbá Mohbad ń bẹ̀? Ṣé ẹ̀bẹ̀ wípé káwọn ẹ̀ tún support àwọn kan tó fáwọn lówó ni?
Àwọn ò tiẹ̀ wá dáko owó.
Ẹ̀wọ̀n àdárúkọ ẹ̀bẹ̀ kí náà ń bẹ̀? Ẹ̀bẹ̀ láti support wọn náà ni. Support wọn fún kí ni? Torí àwọn ọdún fún justice for Mohbad already, bàbá ni ò wá justice mọ́ fọ́mọ wọn. So ẹ̀bẹ̀ ní kí ni wọ́n ń bẹ̀ báyìí? Olú ẹ̀kẹ́ jáde kan sọ fúnra wọn, èyí tí mò ń bẹ̀bẹ̀ fún rèé o. Kò tó wá jẹ́ pé wọ́n ń jáde fún support ni, àwa ń support justice for Mohbad already, àwọn ò back out ní QH Radio. Bó tó wá jẹ́ pé káwọn listeners wa, àwọn fans wa láti raise owó fún wọn ni, Alhaji, ìyẹn ò ní possible, ìyẹn ò ní possible, torí pé ohun tí bàbá Mohbad ń ṣe tá à ń rí, tá à ń gbọ́, ó kù díẹ̀ káàtó. Ebi bàbá ló jáde tó sọ pé sọmọ wọn ló kú ni, òótọ́ ni.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ dùn àwọn èèyàn náà táìmù tó sọ̀rọ̀ yẹn ó tọ́ọ̀ṣì àwọn èèyàn, ó dẹ̀ dùn àwọn èèyàn.
Òótọ́ ló sọ, kì í Sọmọ wọn ló kú ni, sáwọn tí wàá sọmọ wọn ló kú lẹ́wà tó ń bẹ̀ padà nísìn.
Normally inú báwọn ṣe ń sọ pé káwọn èèyàn foríjì àwọn bọ̀ wọ́n ti béèrè owó.
Ẹ mi wọ́n béèrè owó Aláàjì o. Ètò wọn sọ ni pé ẹ̀bẹ̀ kí ni wọ́n ń bẹ̀? Ṣé pé ká ẹjọ́ o, ẹ bá mi support justice ọmọ yìí o. Àkú òun justice tẹ àwọn wá justice. Ikú tó pa bàbá làwọn àdúró lé lórí. Ẹ̀yin tẹ́ fẹ́ lọ ṣe DNA, ẹ lọ ṣe DNA. Ṣé bí family yà àwọn ẹ ṣe family àlọ́bà, ẹ̀yin family àlọ́bà ni kẹ́ ẹ lọ ṣe DNA test ọmọ yín, bóyá ọmọ yín, bóyá ọmọ yín kọ́, kò káyé fáǹsì tiwa níbí, kò ná wa ní nǹkan kan. Àwọn nǹkan bẹ́ẹ̀ ló yẹ kí bàbá bàbá kan máa rò, ó yẹ ká máa ro ọjọ́ ọ̀la.
Ó yẹ kéèyàn rò pé òjò á máa pani wọlé kan.
Ṣùgbọ́n ìgbà tí owó dé tọ́tọ́ ti rí ọwọ́ mú lọ sẹ́nu ju ti tẹ́lẹ̀ lọ, bàbá ti gbàgbé ìbẹ̀rẹ̀ ńgbà yẹn, wọ́n ti gbàgbé. Bàbá ti rí àwọn bíi star ní ìsìnkú, kò sẹ́ni táwọn lè sọ ọ̀rọ̀ sí, kò sẹ́ni táwọn lè bú.
Ah, bàbá Mohbad.
Bàbá ti gbàgbé ìbẹ̀rẹ̀ ńgbà yẹn tí gámẹ́ǹtì wà lọ́rùn yín.
Ó ga ọ, mo dé gámẹ́ǹtì yẹn. Ah, ga ọ.
Ǹjẹ́ ṣe fi gámẹ́ǹtì yẹn jókòó lórí TikTok mọ̀ ní ìsìtẹ́ fi ń bú àwọn èèyàn? Ọmọ yín fi kọrin kó tó kú pé ọmọ pásítọ̀ ti wọnú ayé, bàbá gan wà wọnú ayé finally.
Wọ́n rántí pé
tí wọ́n gan wà burú ju ti Mohbad lọ.
Ah, torí ó fẹ́ yà ẹ̀ lẹ́nu. Ṣé ẹ̀kú Mohbad sọ pé pásítọ̀ lòun tiẹ̀?
Kò sẹ́ńtẹ́ ẹ̀ lè bú.
Ṣé ẹ̀kú Mohbad sọ fún yẹn pé pásítọ̀ lòun?
Bẹ́ẹ̀ ni.
Bàbá ò pèrè àwọn pásítọ̀, àwọn náà wọ́n tún wọ́n short neck àti canvas tí wọ́n máa jáde lórí TikTok.
Kò sẹ́ńtẹ́ ẹ̀ lè bú lórí social media. Ǹjẹ́ ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Kò sẹ́ tí wọ́n lè bú o.
Bẹ́ẹ̀ ṣe ní pé Ọlọ́run pé yìí, kí ló dé tẹ̀ ló platform social media tẹ́ ẹ ṣí kí ẹ fi máa jèrè ọkàn àwọn èèyàn, kí ẹ máa wàásù fáwọn èèyàn láti mẹ́ẹ̀ gan? Àwọn eléyìí ní sympathy fún yín pé ẹ wo bàbá tó mọ ẹ̀kú still náà kò fi ṣe Ọlọ́run sílẹ̀. Ẹja wo ẹ mo lè fi Pásítọ̀ Adébóyè ṣàpẹẹrẹ. Ìgbà tó ọmọ wọn kú, bàbá sì ṣe service là ní ọjọ́ kejì jọ yẹn tí máa rántí táwọn èèyàn sọ wípé, "Ah, ṣé bàbá tó ọmọ ẹ̀kú ṣojú kó lọ ṣe service ni?"
Bó ṣe pé wàásù làwọn ń ṣe ń tiwọn.
Pásítọ̀ kan náà wà Ghana bíi Istudanaba, ọmọ ẹ̀ méjì kúnú plane crash nígbà tó parí graduation. Bàbá yẹn ṣe Sunday service, ó tún preach níbẹ̀. So tọ́wá lọ́mọ èèyàn kú, àfihàn wọn o, ṣùgbọ́n tí situation kan bá dé, Ọlọ́run náà sì lọ lọ́hùn. Tí situation bá dé sẹ́dá, situation tó dé, Ọlọ́run mọ̀ sí. Kò ṣẹ̀yìn Ọlọ́run pé kọ́lọ́run àṣọ àmì ìdẹ̀mọ̀ sílẹ̀ tó dé bẹ́ẹ̀ dayọ̀, Ọlọ́run mọ̀ sí.
Ọlọ́run mọ̀
Kí ló dé tó wá gbàgbé àgbélébùú tó gbé gbà yẹn? Alájí, kìí ṣe pé wọ́n gbàgbé àgbélébùú yẹn sílẹ̀ pé màá padà wá gbé, wọ́n sọ àgbélébùú yẹn nù ni. Bàbá wa bọ́ sínú ayé. Máa ṣe máa fi ọ̀rọ̀ Timothy ṣàpẹẹrẹ gbogbo gbà táwọn ti sọ̀rọ̀ bàbá Mohbad.
Mo rí pé ẹ̀ lè mọ́ yàgbẹ́ ọ̀rọ̀ Timothy.
Ebi èèyàn làwọn náà, ebi ọmọ tí wọn náà kú. Ìjà ló lórí social media kí wọ́n po TikTok àbí social media handle pé báyìí kásá báyìí káwòdì. Òní bàbá máa sọ̀rọ̀ sẹ́ni, ọ̀la bàbá máa sọ̀rọ̀ sẹ́ni yìí. Bàbá rí Yomi Fábíyì lọ́tà. Ṣé Yomi Fábíyì jọ ṣó jẹ́ family yìí ni? Ibi justice ọmọ yìí náà ń wá, ṣùgbọ́n àti Yomi ti gbẹnu lọ́rọ̀ àdúrà lórí ọ̀rọ̀ 3 seconds video lẹ́tì mú Yomi Fábíyì lọ́tà, torí pé QH Radio wọ́n ń sọ àṣìṣe tẹ́ ń ṣe, ipò kù díẹ̀ káàtó, kí QH kọ́dọ̀ tó gbé jáde lórí orí rédíò on air. Àmì ìgbàdí aláàjì tí wọ́n ń pe bàbá, bàbá báyìí la tún ń gbọ́, bàbá báwo lè ṣe ń ṣe báyìí, ẹ bá mọ̀ ṣe báyìí báyìí
Ẹni pé wọ́n nìyẹn, underground la máa ṣe, underground ni. Bàbá ẹ̀ máa ti ń change, ẹ̀ máa ti ń change.
Ṣùgbọ́n wọ́n kó mọ̀ máa dàbí pé àwọn náà bá àbà tó pẹ̀lú tó ń ṣe. Aláàjì kẹ́ tó jáde, ẹ jókòó ṣe meeting pẹ̀lú management ní pé ẹ wá o, ibi tọ́rọ̀ bàbá dé, bàbá ò sí ní line justice wa, a gbọ́dọ̀ jẹ́ káwọn listeners wa gbọ́, ká má ṣí wọn lọ́nà. Aláàjì ká ní ẹ̀ lọ ṣe bẹ́ẹ̀ ń gbà yẹn, in tó padà ṣẹlẹ̀ sáǹtì Bukky Jesse, ó máa padà ṣẹlẹ̀ sí yín.
Wọ́n nígbà tá a ti rí, kí ló tà Wọ́n ní kí ló tà fi sọ.
Kí ló tà sọ? Àwọn aláǹfààní máa pè é lẹ́yìn pé aláàjì, kí ló dé tẹ́ ẹ mislead wa tẹ́ ẹ dẹ̀ sọ? So táǹtì Bukky ṣe kì í ṣe pé wọ́n tú àṣírí àwọn dúró nídúró pé àwọn ti passion táwọn ní fún bàbá Mohbad, bàbá bò rí bẹ́ẹ̀. Àti Bukky dẹ̀ ti gbàgbé pé àwọn lead àwọn èèyàn lórí ọ̀rọ̀ yìí. So aláàjì, oyin tí bàbá bá bẹ̀bẹ̀, fine, wọ́n lè bẹ̀ àwọn tí wọ́n máa ṣe ẹ̀, ṣùgbọ́n wọn àṣẹ wá ní QH Radio. Àwọn òde rí wọn kí wọ́n ṣẹ̀ wá. A ti rí pattern tí wọ́n play ṣe wọ́n pé nínú football, a ní pattern 4-4-2, a ní 5-3-1.
Ẹ sì ní gógó.
No, gógó ni pé tá a bá gbé goal, àwọn tó máa win.
Ká fowó sí Gangan pé pattern tí wọ́n follow.
Bọ́ lórí field. Pattern tí coach fẹ́ play o, pé four defender, four midfielder, two striker, a ní 5-4-1. Bẹ́ẹ̀ ni. So pattern tí bàbá ń play, àwọn tí mo ní QH Radio, mi ní sọ pattern torí ọmọ àmọ́ àwa ti mọ̀, àdè tí mo pattern tó ń play, àwọn àti gbé ní pattern tó wá jáde pé ẹ wá o, bàbá ò sì ní pattern justice for Mohbad mọ́, DNA ni wọ́n wà. So ọ̀tọ̀ọ̀tọ̀ ní inter ń wá báyìí.
So nǹkan tí bàbá ń ṣe báyìí nísìnyí, Alájì, kọ́pọ̀lọpọ̀ tó fi kọ́gbọ́n ni pé tí nǹkan bá ń dùn lónìí, ẹ má jẹ́ á gbàgbé àná.
Ká má gbàgbé àná.
Ẹ má jẹ́ á gbàgbé àná gbà tí kò sí agbára, àwọn kan ló dúró fún àbí alágbára. Bẹ́ẹ̀ ni olódàbí ọ̀rọ̀ Olúbàdàn ti Ìbàdàn nígbà tí wọ́n fẹ́ impeach wọn gbà yẹn, nígbà ọ̀rọ̀ tẹ́ ẹ sọ níjọ́ Friday, Alájì, nígbà tí ó ṣàgbára mọ́ fún bàbá, Tinubu dúró fún wọn gbà yẹn. Alájì, bí Tinubu ṣe dúró fún wọn gbà yẹn, kí bàbá Olúbàdàn nígbà tí wọ́n tún wá padà gbàgbára ẹ̀ tán, kán wá fi ibi sú ẹ̀ tó dúró tì wọ́n.
Adùn ènìyàn gan.
Àdùn ẹni yẹn ṣé ní àpàdà wa bá wọn yọ̀ nínú ayọ̀tọ̀ tó wà lónìí?
Àwọn òde tó nímọ̀ pọ̀ tó máa padà di president.
Bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ wá wò ó, àyè sọ pé ohun tó bá ń ṣẹlẹ̀, ó yẹ ká máa fi kọ́gbọ́n ni. Ǹjẹ́ ṣé bàbá Mohbad lè mọ̀ pé situation lè dé báyìí? Gbogbo àwọn tó ti bú, ẹ bá sọ lórí ètò ìjọ òní last week, gbogbo àwọn tí bàbá ti bú, òun kálukú ń fi yín lẹ̀ lọ. Àwọn critical thinkers tẹ́ ẹ jọ dúró pọ̀ tó fi bú wa, tẹ́ ẹ wà ń bẹ̀ lórí show wọn, wọ́n ti fi yín lẹ̀, kọ́ńfì ti fi yín lẹ̀. So àwọn olówó ń dúró tí yín báyìí nìsín?
Ah, ó sì tún kọ́ àwọn pẹ́pẹ́pẹ́ kan náà.
Àwọn anti justice gan ò fira wọn lẹ̀.
Ah, àwọn yẹn still on top.
Àwọn ò fira wọn lẹ̀, ṣùgbọ́n tó wáyé pé lóòótọ́ ọ̀tọ̀ justice tẹ̀ ń wá, àwọn èèyàn ní fi yín lẹ̀. Kálẹ̀ dúró lórí pé àwọn tí wọ́n pa ọmọ, àwọn tó wà ní ilé-ẹjọ́ tí Mohbad kú, ẹ dúró pé kí wọ́n bá yín gbé wọn jáde báyìí lẹ́fẹ̀ẹ́ amáláwọn tó amáláwọn tá máa support yín gbogbo gbà kò sí yẹn. Aláàjì, kí wọ́n padà sórí ọ̀rọ̀ Tẹ́ni Ọmọlógo tẹ́ ẹ sọ.
Gẹ́gẹ́ bíi pé òun ní owó tí mo Naira Marley fẹ́ gbé lẹ̀, ó lóun rí lójú tòun pé bàbá fẹ́ bẹ̀bẹ̀ káwọn yẹn lè sọ pé a ti forgive.
Mo jẹ̀fẹ̀ bẹ́ẹ̀ níbi tẹ́ ti kọ́kọ́ sọ pé Tẹ́ni Ọmọlógo sọ pé kẹ́ni kankan mọ́ gbà o.
Ibi tó ọkọ mu yẹn wá, onítọ́wá dẹ̀ fẹ́ gbà.
Èmi ò ní sọ pé kéèyàn mọ́ gbà o, Aláàjì, lọ́dọ̀ tèmi. Ẹ̀bẹ̀ tí bàbá Mohbad bẹ̀ torí òun kálukú ara wa àti gbígbọ́rọ̀ sí wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn kan láàánú lójú, àánú 50%, àwọn kan ní 30 lójú, àwọn kan ní 60, gbogbo ala ní gírèdì àánú lójú. Àwọn kan dẹ̀ ní 100%, ìpè àwọn tó ti padà ẹja tó ṣàánú fún. Ṣùgbọ́n àwọn kan sọ pé tí wọ́n bá ti ṣe fún ẹ tó ṣìwà wò ó tán náà nìyẹn, full stop ni. Lóòótọ́ bàbá ti jáde, wọ́n ti bẹ̀bẹ̀. Ẹni tí àánú bàbá bá wà lójú ẹ pé bí bàbá ṣe ń ṣe ó dùn mọ́ òun, fine.
Ó lè continue.
Ó lè continue pẹ̀lú bàbá. Ṣùgbọ́n ẹni tó bá dẹ̀ mọ̀ pé tóun bá ṣe tẹ́tí bàbá bá tún misbehave, òun ó padà bú bàbá bí ó máa padà affect òun. Dandan kọ́ ni àánú ṣíṣe o, dandan kọ́ ni àánú ṣíṣe o. Ìwọ tó bá wà fún ni kò ṣe, ṣùgbọ́n tẹ́ fẹ́ ṣe fún ẹ mọ̀ bí tẹ́ fẹ́ ṣe àánú yẹn sí kẹ́ ẹ tó ṣe, torí ẹnìkan kan, ẹnìkan lè máa fi àágùn tiẹ̀ kó máa fi ṣàánú ẹni tí ó yẹ pé obìnrin àmọ́ wá láti Ìbàdàn, wọn àjọ máa jẹ tọ́kí níjọ ẹlẹ́bí ẹ tó dẹ̀ ṣàánú ẹ̀ mọ̀ bóyá gàrí ló mu sùn.
Níbo lẹ tó wá yà sí ìtòrí ọdún? Ntẹ́ tó yà sí ètò ìwé àtòrí.
Ohun tó ní Aláàjì.
Níbo ẹ tún gbà lọ báyìí?
Ẹ tó dẹ̀ ṣàánú ẹ mọ̀ tó nǹkan bá fúnra nu yàrá, bóyá nǹkan tún ní ní tó ń bá fúnra tó rò pé wẹ́ nínú ìṣòro tí mo tún wà, tèmi tẹ̀ tún sàn díẹ̀ jẹ́ ń ṣàánú ẹni ẹ tó dẹ̀ ṣàánú. Inú owó àánú tẹ̀ ṣe bóyá bẹ̀rẹ̀ wọ́n ti sẹ́ńdì owó ọkọ̀ láti Ìbàdàn sẹ́kọ̀ọ́ tó ń jẹ tọ́kí tó gbàdúrà ara wọn tó wá tó padà sílé. Àṣẹ ní ẹni tí àánú bàbá wọn bá dìbà ṣe wà lójú ẹ̀ kí wọ́n ṣe. Ṣùgbọ́n kọ́ndíṣẹ́ ti Tẹ́ni Ọmọlógo wá gbé wọn tó wá gbé wá pé tó wá jẹ́ pé àwọn ẹ̀fẹ́ agree àti ṣàánú wọn o, wípé kí bàbá kọ petition wípé gbogbo àwọn tó wà nínú ilé kí wọ́n summon arrest wọn gbà tí Mohbad kú. Alhaji, ẹ̀yin tẹ́ gbọ́dọ̀ yẹn jáde, ẹ̀yin kan ti dá àwọn answer already. Kì í mọ̀ sálámọ̀ mẹ́nu bá ní.
Ok, mo ti dá wọn ready.
Ẹ̀yin kan ti dáhùn pé fine, bàbá lè láwọn ti gbọ́, àwọn máa petition àwọn tó wà nílé.
Ààyè bẹ́ẹ̀ ni ìyẹn lè bẹ́ẹ̀ wọ́n á rò pé à ṣé bí wọ́n ní petition wọn ni.
tí Start wọn bá dáa tọ́dọ̀ dèmídù tó sì jókòó ara wọn kọ́.
Ọ̀ya. Àbí ìyẹn wà, ìyẹn ṣe wà wọ́n lè sam ọ̀yẹ petition wọn.
Ká má gbàgbé pé Sanshitu, àmọ́ bí Sanshitu ṣe bẹ̀rẹ̀ o, nígbà tó yá àárín nǹkan kan mọ́ látọ̀dọ̀ Sanshitu. Alhaji Èwo San tó ń gbowó SAN Shittu rí nǹkan mú jáde láti coroner inquest lọ, ṣùgbọ́n VDM tí ò bá wọn lọ sí coroner kan, tí ò bá wọn dá sí, VDM gbé WhatsApp group jáde o, tí Ìyábọ̀ Òjó jẹ́ group admin. VDM dẹ̀ list gbogbo àwọn tó wà nínú group, ó dẹ̀ sọ iṣẹ́ pàtàkì, iṣẹ́ tó kálukú ń ṣe, ètò kálukú ti sọ níbẹ̀, ó tún brief ẹ̀ jáde fún wa. Alhaji, títí dòní kò sẹ́ni tó wà lórí group yẹn tó jáde tó sọ pé VDM borúkọ ń jẹ́ o.
Ẹnìkan kò sọ bẹ́ẹ̀.
Ìyẹn ni pé ohun tí VDM gbé jáde fún wa legit ni.
Ètò ògùn sọ nìyẹn pé tó dùn mọ́ òun lójú ni pé òun ọ̀rẹ́ tó lè já o.
Legit ni. Ẹ tí ó so Alhaji, coroner inquest ti wá ń lọ láti ọdún yìí. Kí ni àwọn sáà tán sanwó fún? Kí náà mú jáde pé pàtó báyìí la mú jáde o? Láti mọ̀ sọ pé nígbà tá a bá fọdún 10 pinlẹ̀ wèrè, ọjọ́ wa la tó fẹ́ jájà. SAN kìíní ọlọ, SAN Shittu, owó iná lẹ́ ń san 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 fún, tẹjọ́ lọ tẹjọ́ ń bọ̀. So tó bá sọ pé kí bàbá Mohbad petition àwọn tó wà nígbà tó Mohbad kú, ẹ̀mí gbà pé SAN tẹ́ bá tún gbà, bàbá ni ó sọ fún SAN pé ní tí mo tún fẹ́ rèé o, báyìí ni mo fẹ́, bẹ́ẹ̀ kọ́. Bọ̀ tá a bá fẹ́ jẹ́ ká ran bàbá Mohbad lọ́wọ́, káwọn èèyàn gba SAN fúnra wọn, ká mọ̀ pé under àwọn tó gba SAN nìyí, àwọn náà máa control SAN pé báyìí la fẹ́, kì í ṣe bàbá Mohbad. Táwọn fẹ́ ká ran bàbá Mohbad lọ́wọ́, ká gbọ́ tiwọn. Àfẹ́ bàbá nínú journey justice for Mohbad mọ́. Bàbá ló dá journey justice for Mohbad yìí rú.
Ṣé ìdẹ̀rẹ̀ kó bàbá wa lè gbà pé káwọn bọ́ sí mẹ́wọ̀n?
Ẹ òótọ́, àwọn náà bímọ, ṣùgbọ́n ọmọ ti dọ́mọ ìjọba, ọmọ ti dọ́mọ ìjọba.
Torí lè má dùn mọ́ wọn nù o.
Ẹ ẹ̀mí ogun ògbàdúrà kò dùn mọ́ wọn nú, Aláàjì. Tó bá dùn mọ́ wọn nú, kò ní dùn mí nú. So tó bá dùn mí nú, kò gbọdọ̀ dùn mọ́ wọn nú. Ọmọ ti dọ́mọ ìjọba. Etí wo ló ń gbọ́? Kí ni ìdùnnú wọn? Ok, nígbà tí a bá ní ó lè mọ́ dùn mọ́ wọn nú, kí ni ìdùnnú bàbá láti lọ́ máa wọ ọmọ ní after 3 3 days nínú mọ́gùn tó ọmọ wa, ẹ̀rẹ̀ tó máa padà kú ọmọ ẹnu yín dẹ̀ ṣe ń dùn? Ó nítumọ̀ ní àti ìsìn ọmọ yẹn, inú bàbá ń dùn. Ẹ̀ẹ́dẹ̀ sọ pé àwọn kan fọmọ yín, wọ́n fún yín pé wọ́n fòkọ́ ọmọ yín cash out. So Aláàjì, kí aṣọ kí bàbá petition àwọn tí ìyẹn gan ló easy jù, ló easy jù fún bàbá. Ah, bàbá máa jẹ́ ká mọ̀ pé nǹkan táwọn gan plan láti ṣe, táwọn fẹ́ ṣe nìyẹn, láti petition àwọn tó wà nígbà tó máa wọn kú, kò dẹ̀ sí agbára. Bàbá máa fún ní back up fún wa ni. But at the end of the day, starting bàbá la máa rí ànígbọ̀n kankan mọ́. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ tó wá fẹ́ bú wọn, èébú yín déédéé ara wọn ló ṣe.
Ó tiẹ̀ possible káwọn gan ti bu yín kẹ́ tó bú wọn.
Wọ́n á bú wa. So petition tó petition pé tí bàbá ti lè petition àwọn tó wà ń bẹ̀ yẹn, ìyẹn ló easy jù fún bàbá. Ṣùgbọ́n ta ló máa control SAN àbí lọ́ọ̀yà tẹ́ bá gbà?
Ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀ bí tí ẹjọ́ yẹn dé dúró.
Sórí
Wọ́n lè petition kó má débi kankan court.
Ẹ jẹ́ ká fi ti coroner inquest ká fi kọ́gbọ́n. Àtìgbà tó ti bẹ̀rẹ̀, ẹni tó bá pè wọlé, Aláàjì, ká fún wa ní nǹkan kan tí wọ́n rí mú jáde ní petition coroner inquest náà lọ́wọ́ rí nǹkan kan mú jáde. Wọ́n lọ act movie bẹ́ẹ̀ ni mo ti ń sọ tipẹ́, Aláàjì, wọ́n lọ act movie ni. Kí la tún máa ṣe lónìí? Ẹ̀já lọ, wọ́n lọ act movie, ó ti tán. Aláàjì, wọ́n dẹ̀ ń lọ coroner inquest, wọ́n dẹ̀ ń lọ. Àwọn tó dẹ̀ wà nínú ẹjọ́ tó bá dì, wọ́n dẹ̀ ń rìn freely.
Ìyẹn ó máa ń dùn yẹn lọ́kàn.
Mélòó náà gbé nu wọn?
Kó ló mọ́ báyẹn lọ́kàn.
Mélòó ni wọ́n arrest nu wọn? Kí ni iṣẹ́ tí SAN wá ń ṣe? Ìta fẹ́rẹ̀ Mohbad kú sínú ilé. Ẹ tó jẹ́ head of the family àwọn Alọ́ba family, ẹ ẹ Ìyábọ̀ Òjó tó lò ní òní head of the family wọn, Ìyábọ̀ Òjó tó jẹ́ head of the family àwọn Alọ́ba, ó sọ pé inú ilé ni Mohbad kú sí, tó dẹ̀ fọwọ́ sọ̀yà pé inú ilé ló kú sí.
Ẹ ti fẹ́ fún ní first born. In the house.
Kí wàá ní coroner inquest wọn ń lọ tí wọ́n lé délé, tí wọ́n lé issue lórí ọ̀rọ̀ pé inú ilé ni Mohbad kú sí, kọ́ bá àwọn tó wà nílé àwọn fẹ́ kọ́ fún arrest wọn, kí wàá náà ṣe bẹ́ẹ̀? Tí ò bá wọn lọ sí ọ̀rọ̀ coroner inquest no court ló gbé WhatsApp group jáde tó dẹ̀ list orúkọ gbogbo wọn àtẹni tó jẹ́ group admin. So Alhaji, petition no petition, ó máa work fún bàbá òun ló ṣúọ́ jù.
Bàbá bọ̀ ò ní ṣiṣẹ́ kankan lórí petition yẹn.
Torí bí mo ṣe rò ni mo ṣe sọ yẹn.
Àwọn èèyàn á máa padà dáwó fún bàbá tí wọ́n tún wọn owó yẹn ṣẹ́rẹ́ tó ń gbọ́ láti Ìbàdàn yẹn, ìyẹn tún súnmọ́ ẹlòmíràn máa wá láti Port Harcourt láti àmọ́ kí bàbá ń lé.
Yẹ tiẹ̀, ọ̀rọ̀ yẹn tiẹ̀ kọ́ ni.
So tó wá jẹ́ pé lóòótọ́ àti lódodo, tá a bá nífẹ̀ẹ́ bàbá Mohbad, ẹ má dáwó kankan fún bàbá Mohbad. Ẹ̀yin tẹ́ bá jẹ́ justice for Mohbad fans, pé ẹ fẹ́ justice fún ọmọ yìí, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo, ẹ má jẹ́ ká dáwó kankan fún wọn. Tó wá jẹ́ kí gbogbo wa ká pera wa pọ̀, tí àǹtí Bukky Jesse bá máa gbọ́, ẹ jẹ́ ká gba sáà fúnra wa. Ṣé bí Bukky Jesse lóun fún wọn ní sáà ní Mountain of Fire Church, kí ló ní bàbá ò lo sáà yẹn? Bóyá bàbá ti jẹ́ kí sáà yẹn mọ̀ pé báyìí làwọn fẹ́, tí sáà yẹn ò dance to his tune. Ǹjẹ́ sáà mọ̀ tó ti jọ discuss? Torí àǹtí Bukky Jesse ò lè sọ wípé bàbá sáà báyìí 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 ní church báyìí ní kálù, kí bàbá kan sọ pé no. Wọ́n á ti mí tara wọn. Bí bàbá ti rí pé ibi kò àwọn ò lè jẹ lọ́nbẹ̀, ibi tí bàbá bá ti ní jẹ lọ, bàbá òkè ń pẹ́ ń bẹ̀. Mú láìkí wo bàbá good, bàbá lọ bẹ̀rẹ̀ kẹ̀kẹ́, bàbá rí pé ibi ìwà àwọn ò lè jẹ lọ, kò yọ, bàbá fi bẹ́ẹ̀lẹ̀. Ìyí tí bàbá fi pẹ́ ní QH Radio tó wá pé tá a bá pè wọ́n lẹ́ẹ̀kan, wọ́n máa ń dá wa lóhùn ní pé bàbá a máa ń rẹ́, a máa ń solicit fún bàbá àti máa sọ fáwọn fans láti gáàdì owó fún bàbá. Aláàjì tún máa jókòó lórí rédíò, ẹ tún máa sọ wípé ẹ̀yin fans wa, ẹ jọ̀ọ́. Èmi ò sọ bẹ́ẹ̀ ṣe máa ń sọ, ẹ̀yin fans wa, ẹ jọ̀ọ́, níta fẹ́ fún bàbá yìí, ẹ ó wálẹ̀ díẹ̀. Àwọn yàtọ̀ dáwó. Aláàjì ẹ̀ ń solicit, ẹ dúró fún bàbá bẹ́ẹ̀ pé ẹ̀yà àti bàbá family ní ẹ̀sìn mọ́ bàbá rí pé mọ̀ Mohbad rí. Tẹ́bá dẹ̀ ti gbowó báyìí, ẹ tún gbé flight, ó tún dọ̀dọ̀ bàbá ní Nàìjíríà. Bàbá ẹ̀wó rí, ẹ tún gbà látàrí pé láti fi push pé fún justice ọmọ ni. Àṣé èròǹgbà bàbá ọ̀tọ̀ ni. Ẹ̀wò bíi tí bàbá wa land sí lónìí.
Tí n bá tiẹ̀ mọ̀ pé bàbá ò ní like justice.
Ṣé bàbá ló yẹ kó máa bí àwọn èèyàn báyìí ni, àbáyọ̀ ló yẹ kó dúró fún bàbá tán? Yorùbá máa ń sọ̀rọ̀ kan, alájẹ má bínú o, wípé ìwà ò lè foni wàhálẹ̀ o, ìwà kò lè foni wàhálẹ̀ láéláé. Tó wáyé pé lóòótọ́ àti lódodo ni bàbá nífẹ̀ẹ́ Mohbad, a máa rí nínú wa wọn. Ìwà bàbá fi hàn wá wípé bàbá ò nífẹ̀ẹ́ Mohbad. Mohbad ti lọ, ó ti fi kú ju gbogbo wa lọ. Ibi tó bá wà ogan kọ́lọ́mọjọmọ kábàámọ̀ pé àṣà àwọn òbí tó ń yọ̀dọ̀ wọn nífẹ̀ẹ́ o. Bàbá ò nífẹ̀ẹ́ Mohbad. Bàbá Mohbad wọn nífẹ̀ẹ́ Mohbad.
Ẹ̀yin ará ilé, tó bá yẹ pé ẹ ṣe darapọ̀ mọ́ wa ní. Bàbá Mohbad ti jáde síta, wọ́n dẹ̀ ti bẹ̀bẹ̀ lórí social, wọ́n ti bẹ̀bẹ̀ lórí social media. Ẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀ yẹn, ó ní nǹkan táwọn èèyàn ń gbé yẹ̀wò pé ojú wo lẹ fi rí i. Àwọn kan ní ẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀, ẹ̀bẹ̀ gógó ni, pé kò dénú wọn, pé wọ́n fẹ́ fi ti àwọn èèyàn sí fírì. Ṣáà lè sọ pé ẹ̀bẹ̀ tó bẹ̀ yẹn lóòótọ́ kò dénú ọkàn wọn. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ ń sọ pé tó bá máa gbẹ̀bẹ̀ wọn, kán sọ pé kán rí àkọ́kọ́ lọ petition àwọn tí ó ń bẹ́nu lé náà. Àwọn igun míì tó láwọn rí i pé ẹ bá ní kán lọ petition, petition yẹn ò ní dẹ́niwẹ̀ẹ́. Èwo la fẹ́ tẹ̀lé mbẹ́? Ẹ kúrọ̀ lẹ́wọ́, ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́, Alájì.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o. Aláàjì, ẹ jọ̀ọ́, dimension ti fẹ́ gbé ọ̀rọ̀ mi gbà lálẹ́ yìí, ẹ má bá mi gbà bẹ́ẹ̀ ni o.
Ẹ fẹ́ ṣe pé.
Gbogbo aráalé pátápátá no, ọmọ Ọlọ́run kì í ṣe pé.
Ok.
Gbogbo aráalé pátápátá, ó di ọwọ́ ìparí kí n tó kí everybody, alájà àtẹ̀yìn náà o.
Tèmi tọ̀dọ̀ mímọ̀ tí mọ́ mi lára tọ̀dọ̀ tèmi mọ̀ tí mọ́ mi lára ń tèmi.
Kí má bàa gbàgbé ọ̀rọ̀ Kí má bàa gbàgbé ọ̀rọ̀ pọ́ìntì mi, ẹ̀yin ìyàwó ayé bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ foríjì mi ò, ẹ jọ̀ọ́ o.
Wọ́n ti foríjì yín, wọ́n ti foríjì yín already.
So kú ikú ọ̀bẹ àṣà ọ̀túnba ṣe rí alájí, ibi tí màá ti bẹ̀rẹ̀ tọ̀dọ̀ mi ni pé mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, alájí. Gbogbo ìgbà tí family QH yìí tí wọ́n dìde ìrànlọ́wọ́ fún bàbá Mohbad, Kí ni kókó nǹkan tí wọ́n fi ń dáwó fún bàbá Mohbad ńgbà yẹn?
A fẹ́ mọ kú tó pa.
Ok, now, ṣé ẹ mọ ìyẹn tó fàjà bàbá Mohbad àti Bossman?
Àti ẹ̀ ń gbọ́ bákan bákan, kò mí ìrántí mọ́ṣá. Ẹ lè rán wa létí lórí ẹ̀.
Now, ìyẹn tó Ohun tó fàjà rèé, ìjẹ́ tí wọ́n mọ̀ pé láti ilẹ̀ bàbá yìí àpapín ni wọ́n fi gbogbo owó tá à ń dá fún wọn lọ́ fi ń ṣe. Now, nígbà tẹ́ kọ́kọ́ lọ sí Nàìjíríà ń gbà yẹn, tẹ́ lọ fún ẹ ní envelope, Wema Bank account náà sì ló ń gbà yẹn. Tí everybody bá dáwó fún wọn, tí ọba lọ fẹ́ ṣe nǹkan kan, bàbá ní kò sówó, kò sówó. Bossman wá wò pé òkè, kí ni ká ṣe? Ẹ jẹ́ ká separate account. Bàbá, ẹ lọ open access, kí yẹn wà fún gbogbo owó tí wọ́n bá ń donate fún yín, ká máa fi run justice for Mohbad. Now, bàbá wa jẹ́ kó yé Bossman pé nígbà tí ó wá lọ open access, gbogbo owó tí QH ń send sí bàbá, táwọn ìyá àti bàbá ń dá tí wọ́n ẹ̀ ń forward fún wọn, bàbá jẹ́ kó yé Bossman pé owó oúnjẹ lẹ̀ ń fún àwọn, pé kò ń ṣe owó san.
Àwọn oúnjẹ kẹ ìgbà tí òṣìpọ̀ wà boarding school pé bóyá àfọmọ́ sí school.
Now, Aláàjì, tí Bossman bá ṣì ń follow QH, ìrántí mò ń sọ yóò possible kan pè wọlé.
Àwọn náà ti sọrí lórí fóònù.
Bossman fún bàbá pé adúrú owó tó ń wọlé, ó ṣe máa wá jẹ́ owó oúnjẹ. Ó wá rí i pé Bossman ti hámà lórí ọ̀rọ̀ yẹn jù ní tó fàjà wọn ni pé ẹ kọ́kọ́ mélèé kó lọ, kí kọ́kọ́ mú kó lórí ìlànà kó lè jẹ́ eré ayé ṣe.
Ṣé bí owó ń wọlé láti bòmíì náà, bóòlù ṣe máa jẹ́ pé yẹn máa jẹ́ oúnjẹ, àti pé kí náà fẹ́ jẹ ìgbà tí òṣìpọ̀ fẹ́ jẹ èèyàn.
So èyí tó fàjà àwọn àti Bossman nìyẹn.
Àná tiẹ̀ láwọn tí ń gé orí èèyàn gan, ọmọ ní 25,000 náà nítorí èèyàn. Orí màálù gan jù bẹ́ẹ̀ lọ, orí màálù gan wọ́n.
So èyí tó fà á nìyẹn. Ṣé wá rí apology tó ní bàbá jáde wá, bàbá ò apologize fún everybody. Ẹ má kí a má misquote ìtí bàbá ṣe o. Àwọn critical thinkers tí wọ́n kọ̀wé pé àwọn step aside ni bàbá apologize fún, pé kí wọ́n padà. Kí dẹ̀ ló fà á tí wọ́n fi apologize fún critical thinkers tó pé ṣe mọ̀ pé àwọn yẹn ní 18 million nílẹ̀, wọ́n ní 18 million nílẹ̀.
Ok, tí wọ́n ti kó fún tí wọ́n ti kó sílẹ̀ fún bàbá.
Wọ́n dẹ̀ ti Yes, wọ́n dẹ̀ ń dúró dúró pé wọn ò ní fi ṣe ń gbá ilẹ̀ fún bàbá yẹn. Even Bukky Jesse gan testify sí pé àwọn kan ti gbà, àwọn tó donate ní 18 million, àwọn kan ti gbà tí wọ́n padà. So 13 million tó kù lẹ̀ ni wọ́n sọ pé kàkà kọ́ wọn kó fún bàbá, tí àwọn tó kó bàrẹ́jì àti gbà padà, àwọn lọ fi ṣe statue Mohbad sí Kòròdú. So owó yẹn ni bàbá ò fẹ́ kó kú giver.
Gífà náà wà kọ́ ẹ kọ́ rò pé statue Mohbad náà, gífà náà kọ́ yẹn.
Alhaji, giver ni fún bàbá o, pé wọ́n lọ fi owó ṣe èrè tí owó ò bọ́ sáwọn lápò.
Ebéèrè ọmọ wọn náà ni.
Alhaji, ẹ̀yin lẹ́ ń ro bẹ́ẹ̀. So reason yẹn lọ́fọ̀ pé kàkà kíkú má jẹ sèse, ó yẹ kó fi ṣàwádà rú pé ọ̀hún apá tìjú tì ni wọ́n critical thinker tó kọ̀wé pé àwọn fẹ́ step aside náà bẹ̀bẹ̀ fún o.
Àwọn yẹn wà ní fẹ́ gbà sáwọn yẹn ò ti ní mọ̀ pé ọ kẹ̀kẹ́ wà bẹ̀bẹ̀ kan wá kó fún yín, wọn lè kó fún ọ wọn.
Ẹ Aláàjì, wọ́n máa gbà torí as at àná, àwọn kan sì ṣe show tí wọ́n ń pera wọn padà pé káwọn fún bàbá second chance, because bàbá sọ fún wọn pé àwọn ti ready àti sign petition yẹn, pé ṣùgbọ́n kọ́ yọ orúkọ president àti Sanwó-Olú kúrò ńbẹ̀, pé àwọn ti ready àti sign. Now, ready àti sign yẹn ló wá. A lè rábọ̀ ẹ̀.
Etí ṣe ẹni tó kàn simple bẹ́ẹ̀ ni pé kódà bí wọ́n bá táwọn critical thinker bá padà, Èmi wà very sure pé kò sí nǹkan tán lè bá bàbá ṣe débi pé wọ́n wá rò pé àwọn fẹ́ send owó yẹn sí bàbá Mohbad, wọn ò ní lè ṣe mọ́.
Well, àti lè sọ. Then Alhaji, ṣe rí ní òye tèmi, mímọ̀ bóyá mo máa right àbí mo máa wrong o. Bàbá kọ́ ló yẹ kó máa sọ fún Sanshitu pé nǹkan báyìí ni kò ṣe, because bàbá kọ́ ló ń
God bless you.
Sanshitu.
God bless you, sir.
Àwa public la dáwó. So bí mi ṣe wò pé ó yẹ kó jẹ́ ni pé irú QH Radio, Alhaji, ẹ̀yin lè represent wa. Irú ọ̀dọ̀ ẹ̀gbọ́n Latisne, olórí ẹbí ló represent wọn bẹ̀. Káàkiri platform tí wọ́n ti dá owó ń gbà yẹn, irú ọ̀dọ̀ Yèyékúdí, ọ̀dọ̀ Bukky Jesse. So ó yẹ kí gbogbo owó platform yẹn ká wá ní ẹ̀yin tẹ́ ẹ jẹ́ aṣojú wa yẹn, ẹ̀yin lè máa ṣe meeting pé ok, lágbájá lágbájá, ẹ ká pàdé, ẹ máa ní platform. Ok, ẹ ìbẹ̀lẹ̀ ni a fẹ́ kí lọ́ọ̀yà bá a fojú sílé ọ̀sẹ̀ yìí, báyìí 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 la fẹ́ kí lọ́ọ̀yà ṣe. So ẹ máa forí lórí, ẹ máa fi kùn lukùn. Bàbá kò máa jẹ́ ordinary errand boy láàrin yín ni pé òun lọmọ ẹ kú. So tẹ bá ṣe ìpàdé yẹn pẹ̀lú lọ́ọ̀yà pé ok, ibi bẹ́ẹ̀ la fẹ́ kí ẹ ṣiṣẹ́ sí o, bàbá ò ní choice láti ọ máa follow yín ní gbòkè, ṣebí tèmi lẹ̀ ń ṣe. Kò sí nǹkan tó yẹ, kò sí mítìtì yìí ọmọ ẹ, kò sí outcome tí mítì tó máa mú wá tí wọ́n máa sọ pé àwọn ò fọwọ́ sí, because a fẹ́ mọ ìdí ikú tó pa ọmọ yẹn ni. So gbogbo platform ló yẹ kọ́ ní representative tí a máa tẹ máa ní platform lọ́dọ̀ pé okay, bàbá lọ́ọ̀yà, next week ẹ yẹ petition àwọn báyìí kẹgbẹ́ lọ sí court. Ó yá bàbá, tó bá wá ń jagun ẹ lọ, tó bá padà wá kan díẹ̀ lẹ́yìn ọwọ́ ẹ̀yìn lẹ́yìn nìyẹn máa wà, kò ṣe tó fi ń forward yìí. So èyí tó bàbá fẹ́, bàbá tó gbé, bàbá ló wá ń dá pàṣẹ fún lọ́ọ̀yà pé nǹkan báyìí la fẹ́ ṣe, it is wrong. Gbogbo public dẹ̀ fò dáàmú wọn dẹ̀ ń wò wọ́n, kò yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá kọ́ ló mọ́ lápò tó fi ń sponsor lọ́ọ̀yà o, no. Gbogbo àgbáyé náà dáwó jọ fún lọ́ọ̀yà. So àwọn ló yẹ ká ní say, ló yẹ ká máa fún lọ́ọ̀yà ní option pé nǹkan báyìí la fẹ́ kẹ́ ẹ ṣe, not bàbá. Ibi tí kinní yẹn ti wọ́ wá nìyẹn, tá àti fi rí àwọn àti fi tàn mọ́lẹ̀ sí òkùnkùn tó wà láàrin yẹn. So wípé petition yẹn, Aláàjì, petition yẹn ò lè work o. Bàbá náà wọn ti ready àti sign, wọ́n á sign yẹn. Ṣèbí tó bá gbé ìgbésẹ̀ tó yẹ kó gbé ni adé máa òkè bàbá ti sign petition, àwọn máa tó gbé sí òkè ẹ̀ kì í béèrè ọ̀rẹ́ lọ́wọ́ yín. Spending àti nurse tí wọ́n ní DPP ti charge sí court, kí la gbọ́n pa látìgbà yẹn? Ẹ̀ẹ́mẹ́rin ló ti lọ fún trial. Bó ṣe máa padà rí nìyẹn, Aláàjì. So submission tèmi nìyẹn, kí wá kí gbogbo ara lé tó látòrí ìyá ẹgbẹ́ wa. Akínyìn o, àmọ́ lóore o, ẹ kú gbogbo gbà wá o. Ọlọ́run máa fi lọ́pọ̀ lọ́pọ̀, a máa fi rọ́pò fún yín o. Ẹ Yorùbá Day tí a ṣe ń Ghana lánàá, àrọ́wọ́ yín o, ẹ dúpẹ́ o, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan o.
Àdúpẹ́ o.
Ọlọ́run ní wọ́n á fi lè ṣe àṣemọ́ o.
Àmín Ọlọ́run.
Lágbára Ọlọ́run, Yorùbá Day tó máa tún ṣẹlẹ̀ lẹ́ẹ̀míì á tún dùn jù báyìí lọ, á dẹ̀ bá gbogbo wa láyé, á bá gbogbo wa láàyè.
Àmín o.
So ìyá ẹgbẹ́ wa, ẹ ṣé gan, àmọ́ lóore o. Mo wá lọ sọ́dọ̀ ìyá táyé ṣe, mo kí àwọn náà o. Ọlọ́run á máa bá pọ̀pọ̀ rọ́pò fáwọn náà.
Àmín, àmín Ọlọ́run.
Ibi náà lọ ní gíga gíga tí wọ́n ti dé báyìí, Ọlọ́run á tún gbé wọn kọjá bẹ̀ ní àlàáfíà àti ìdùnnú.
Àmín, àmín Ọlọ́run. Àmín, àmín.
Then mo kí ìyá Èkìtì, mo kí grandma Fín, mo kí San, mo kí ẹ̀gbọ́n Abdullahi, mo kí ìyálóde, mo kí grandma àwọn boys, mo dẹ̀ kí ìyá àwọn boys náà. Bó lè jẹ́ pé n tó wọ́n ṣe ìjọ yẹn wọ́n ti fún mi o, mo ti ń retí. Mo kí àwọn náà. Mo dẹ̀ kí àwọn Aláàjì méjèèjì tó wà ní Verona àti Amẹ́ríkà, mo kí wọn. Mo kí yèyé abọ́ba ṣèlú, mo kí àwọn náà. Dẹ̀ mo kí àwọn prophetess wa náà, Mama J, mo kí àwọn náà. Mo kí everybody lápapọ̀. Then Alhaji, Mo rí yín lórí stage lánàá, mo kí ẹ̀yin náà o. Mo ti ẹ̀ ń wò bóyá ẹ̀kú eégún lẹ fẹ́ fi aṣọ òkè tí ń rán, ṣùgbọ́n mo wá rí i pé ẹ̀ padà rán aṣọ.
Ah, Aláàjì ti padà gbaṣọ fún àwọn fáǹsì.
Mo wá fojú wo gbogbo inú kíní ẹgbẹ́ àmì ò rí àyè bọ́bọ̀ àti DJ Babjé.
Àkókò wà ń bẹ̀.
Bọ̀ mo rò pé ẹ̀wọ́ ẹ̀yìn lọ padà wọlé wá, so mo kí ẹ̀yin náà o.
Ẹ ṣeun.
Lágbára Ọlọ́run tó máa bá máa fi lẹ́ẹ̀mí ẹ̀mí gígùn àtàlàfíà nínú owó nínú ọrọ̀ lọ́lọ́run á fi ṣe fún wa o.
Àmín Ọlọ́run, àmín.
Mo mọ̀ ọ́ lóore o, gbogbo ó dàárọ̀ o.
Ẹ ṣeun sá, ẹ ṣeun sá, ẹ káàbọ̀ sá.
Inú ilé láàrin àwùjọ.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Abánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n, ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ó fọ̀pọ̀lọpọ̀ papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wá ní kò sí nǹkan. Ẹ wá ìní.
Ẹ káàbọ̀ sórí ètò.
Rárá o.
Ìyá Èkìtì.
Èmi lè yí ni ó kún o.
Ah, màmá Èkìtì.
Ẹ̀ka àtijọ́ o.
Kí lẹ sọ mà?
Mi kí okun omi ká àtijọ́ o.
Ẹ òkun ẹ àsílẹ̀gbẹ̀ òkun mọ̀mọ́.
Mo ní kẹ́ mo ń kí yín ni mo ní ara o, ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ah, màmá Èkìtì, ẹ̀ ń kí wa ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ káàbọ̀ máa o.
Ipa ọdún àná o, àṣèyí sẹ̀múrìn o.
Àmì Ọlọ́run o.
Lágbára Ọlọ́run níwòye ọdún tó ń bọ̀. Ànímọ́ owó, ànímọ́ ọmọ, ànímọ́ àlàáfíà, ànímọ́ ìbàlẹ̀ ọkàn o.
Àmín, àmín, àmín Olódùmarè.
Aláàjì, mo kí yín o.
Aláàjì náà kí yín.
Jídé Bàjẹ́, mo kí ẹ o.
Ẹ ṣeun Ẹ ṣeun máa.
Ayé bọ̀bọ̀, mo kí ẹ o. Ah, mo kí ìyá wa big big lolly mama, mo kí yín o. Mo kí ìyá táyé ṣe, mo kí ìyá àwọn boys, mo kí grandma àwọn àfin, mo kí aláàjì mo kí aláàjì tó ń pẹ̀lú ìyá yẹn jọ fagagbága one two, mo kí yín.
Ọ̀túnba.
Ọ̀túnba Aláàjì Abdullahi, mo kí wọn.
Abdullahi.
Yányá two, yányá one, mo kí yín o. Mo kí àìtí Mẹ̀dínà, mo kí ayé kò tán, mo kí Jagun, mo kí ìyá ìyálòde, mo kí àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan, mo kí ìyá wa j ṣe j JP, mo kí wọn, mo kí ọmọ Jagun, mo ṣàkí gbogbo ilé pápátá láìkẹyọ kan.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe akú ọ̀sẹ̀ tuntun o. Ṣe rí ọ̀rọ̀ tèmi tí mo fẹ́ dá sí kò pọ̀. Ah, bàbá Mohbad, ó ti mọ̀ pé omi ti gbẹ lẹ́yìn ẹja òun, omi ó ti gbẹ lẹ́yìn ẹja ẹ̀, but eléyìí tó ti lóun jáde wá bẹ̀bẹ̀, ìjáde wá bẹ̀bẹ̀ akọ ní bàbá Mohbad tó ti jáde, ó ti máa padà lẹ́ẹ̀kan sí. Agbóṣe ló máa list gbogbo orúkọ àwọn tó ti ṣẹ̀, kó list orúkọ wọn, kó má gbàgbé anybody, kó má gbàgbé yọ ẹnìkan nínú wọn. Ó sì máa jáde nígbà kan sí, torí kí ó ṣe rédíò kò kéré nínú ayé, láti sinẹ́ kò kéré nínú ayé, Yomi Fábíyì kò kéré nínú ayé. Kò sí kankan tí bàbá Mohbad dárúkọ nínú wọn. Kò eléyìí tó tún yẹ kó dárúkọ, tẹ́ni ọmọ ológo, tẹ́ni ọmọ olófo ló tún pé, tẹ́ni ọmọ olófo òun ló pe tẹ́ni ọmọ ológo. So àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tó gbé justice ọmọ ẹ̀dá ní, àwọn ló fi ibi sọ fún bọ́dẹ̀ ṣe ń ta oníkálukú lára pé kán rí justice fọ́mọ yẹn, lóníkálukú ṣe gbé ló ṣe gbé gbèrú. Gbogbo ìwà àbàjẹ́ tí bàbá Mohbad wù pé afẹ́ kó tọwọ́ ìwà àbàjẹ́ ẹ pé kò tí ì bọlẹ̀, òun ló jẹ́ kó oníkálukú wá jáde. Lẹ́yìn ìgbà tí bàbá Mohbad bá jáde tán, tó bá wá dárúkọ àwọn yẹn, àwọn tó ṣẹ̀ ní kọ̀ọ̀kan, tó kì í ṣe àwọn critical thinker nìkan ló gbọ̀rọ̀ justice Mohbad dání, kìdẹ́ ṣàwọn nìkan ló dáwó fún. Èló ni critical thinker ti dá nínú owó ilé tọ̀gọ̀rọ̀ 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 ẹni?
Mo ń gbọ́ yín mà.
Èló ni critical thinker ti dá nínú ọ̀gọ̀rọ̀ owó táwọn èèyàn ti dá fún bàbá Mohbad?
Àbí.
Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló dà sí KH Radio tó dáwó fún. Ẹnu ara ẹ̀ ló fi sọ pé gbogbo àwọn tó dáwó fún pé owó KH Radio ló ìpọ̀jù.
Àbí kì í ṣe orí afẹ́fẹ́ ló ti sọ? Tó kí o ṣe rédíò ló wá di èèpo ìwà ẹ̀gúsí.
Àbí.
Tá a kì í bírí, tá a kì í bírí tó di pé ẹ̀ lè dárúkọ QH Radio ní gbàgede mọ́.
Ẹ ṣeun.
Àkó gbẹ́ sílé yín náà, àkó òrùn bá yín, ẹ̀yin fúnra yín lẹ kó gbẹ́ sílé ara yín, tẹ́ kó òrùn bára yín. Nǹkan tá fọwọ́ ara yín fà ní. A lè gbọ́ pé ń hùwà bàjẹ́ ká bá yín dọwọ́ bò ó, ká bá yín dọwọ́ bò ó, kò possible. Kẹ́bàá lè ṣàwọn ní pọ̀tọ̀pọ̀tọ̀ tanà ní pàpá, kó bá lè ṣàtúnṣe ibẹ̀ ni. Ẹni bá ti tabà kó ṣàtúnṣe ibẹ̀ ni. Ẹ gbọ́ nǹkan tí mo ṣe sọ pé ọ̀rọ̀ tèmi ò pọ̀. Tí bàbá Mohbad bá ti fẹ́ pé ká ṣùgbọ́n ń padà, pé kí gbogbo èèyàn ṣùgbọ́n ń padà, á yọwọ́ ẹ̀ kúrò nínú justice for Mohbad, á release ẹ̀ fún àwa public, torí àwọn 50 tó wà lé yẹn, afẹ́kàn arrest wọn, àti 3 seconds video tí Yomi Fábíyì tó gbé jáde, a fẹ́ ṣiṣẹ́ lórí ẹ̀. Nǹkan méjì yẹn la fẹ́ ṣiṣẹ́ lé lórí. Àwọn tó wà nílé ẹgbẹ́ Mohbad, ká arrest gbogbo wọn, àti 3 seconds video àti CC video tó wà nílé Mohbad.
Ilé Mohbad.
Nǹkan mẹ́ta yẹn, bẹ́ẹ̀ ni, nǹkan mẹ́ta yẹn làwa public fẹ́ ṣiṣẹ́ lé lórí. Tí bàbá Mohbad bá ti lè yọ̀ǹda wa ká ṣiṣẹ́ lórí nǹkan mẹ́ta yẹn, a máa gbọ́ ọ̀sán bẹ́ẹ̀. Tó bá ti lè yọ̀ǹda wa, kó kárí gò fúnra ẹ̀.
Ìyẹn máa le díẹ̀.
Ẹ kò sí àdókìá. Tó bá jẹ́ pé lóòótọ́ ló ń wá justice fọ́mọ ẹ̀, ó yẹ kó yọ̀ǹda ẹ̀ fún wa. Eléyìí la fi mọ̀ pé bóyá lóòótọ́ ni bàbá Mohbad ń wá justice fọ́mọ àbí kì í ṣe lóòótọ́. Àtẹ̀fẹ́ kó lọ́wọ́ sí eléyìí tó lọ́wọ́ sí, kí la bá bọ̀ ń bẹ̀? Ó lọ́wọ́ sí coroner inquest kò lódìdí ọdún 2, òfo òfo ọjọ́ kejì ọjà. Ó lọ́wọ́ sí ṣe technology tó ń ṣe fún ọmọ lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì, òfo ọjọ́ kejì ọjà la bá ń bẹ̀. Tó àfẹ́ kó lọ́wọ́ sí mọ́. Tó bá ti mọ̀ pé káwa public kó bá ń dá sí ni o, torí ó ti ń sọ lẹ́nu pé òun ti ń wá justice fún ọmọ òun, torí mo gbọ́ nínú ọ̀rọ̀ tó sọ. Òun ti ẹ jọ, ẹ jẹ́ ká pọwọ́ pọ̀, ẹ jẹ́ ká pọwọ́ pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká lè rí justice tá a fẹ́ fún Mohbad.
Justice Àwọn ò wá justice tiwọn o, justice DNA làwọn wà.
Tó bá jẹ́ pé lóòótọ́ ló ń wá justice fún ọmọ ẹ̀ o, kó yọ̀ǹda nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn fún wa, káwa public ká ṣiṣẹ́ lórí ẹ̀. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí.
Ẹ ṣeun.
Ayé yín ò ní bàjẹ́.
Ẹ ṣeun, ẹ káàbọ̀ yá Èkìtì.
Kábàáyìn polówó, tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó, tẹ́ bá fẹ́ polówó. Ó yá lórí ètò yìí, láyé àti gbọ́ yìí, lájẹ́ àbáwọ̀ gbá ọwọ́jà erin wa, kò má síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa kábàáyìn polówó. Ó yá Quadri Hamzat.
Hello?
Ẹ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn o, ayé gbẹ̀ngbẹ̀.
Yányán tù.
Àwa nìyẹn o, mo kí yín o, mo kí yín o.
Ẹ káàbọ̀, bàbá.
Mo kí Aláàjì, ẹ o, àwa nìyẹn, mo kí Aláàjì, mo kí gbogbo lé.
Yes, sir.
Àdẹ̀kú akó ètò.
Ètò ní ẹ, bàbá.
Mi ò mọ̀ kan tí mo kí lovely Ginger Lolly Mama, Mama Ekiti, Yányán one, mo kí yín o. So, màmá ayé awáyé wá ṣe rere. Mr. Ayékòótọ́, Mr. Seun, Mrs. Ìlọ, Ìyálóde,
Bẹ́ẹ̀ni.
Everybody, mo kí everybody, one love. Great grandma, mo kí gbogbo family member. DJ Babs J, TJ of Ghana, everybody, Aunty Modi Modi, I greet everybody.
Ẹ káàbọ̀, sir. Bẹ́ẹ̀ni o.
Àti mọ́ ọ̀nà. I actually don't know what the topic of the day is.
Ọ̀rọ̀
Mi ò
bàbá Mohbad ń bẹ̀bẹ̀ padà wípé kí àwọn èèyàn kan àwọn jọ support justice for Mohbad padà. Kókó bẹ̀ tí à ń gbé yẹ̀wò náà nìyẹn. Wọ́n ń bẹ̀bẹ̀ padà. Dó ẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀, wọn àdárúkọ QH Radio wọn. Wọ́n ní pé àtàwọn yòókù táwọn ò rántí, wọ́n ń bẹ̀bẹ̀ padà. Kí ni opinion àwọn èèyàn? So nínú ọ̀rọ̀ títí ní ọmọ ológo sọ, ó sọ pé káwọn èèyàn má gbọ́ ẹ̀bẹ̀ bàbá Mohbad o, ìpè wọn á ṣe padà sínú àwọn, but táwọn èèyàn bá fẹ́ gbọ́ ẹ̀bẹ̀ bàbá Mohbad, Kí wọ́n jẹ́ kí bàbá petition àwọn tí wọ́n wà nínú ilé nígbà tí Mohbad kú. Nínú ọ̀rọ̀ táwa wá gbéyẹ̀wò ń bí, àwa sọ wípé tí even though tí bàbá bá petition àwọn tó wà nílé nígbà tí bàbá Mohbad kú, bàbá máa petition wọn, but starting wọn tó bá ti petition, a ní padà gbọ́ nǹkan kan because bàbá ló máa padà control lọ́ọ̀yà wípé báyìí làwọn fẹ́. So nǹkan tá à ń gbéyẹ̀wò nìyẹn. Ẹ káàbọ̀ sá.
Ẹ wò, thank you, ẹ ṣé gan, thank you very much. Àwọn pẹ̀lú nǹkan tẹ́ sọ, Baba Mohbad, actually, as a matter of fact, on behalf of gbogbo QH family, mo ń sọ fún Baba Mohbad, we don't need you to mention us. We don't need you rárá rárá at all. Ah, need you, we don't need you. Oh, ìgbà tí bàbá Mohbad ṣe bí èèyàn, òun ni òun làwa àwọn à ń bá wèrè ṣe ní orí QH family. À ń bá èèyàn tó bá ti sọ pé lórí burúkú lòun, òun ò ní làákàyè, ẹranko ẹranko játijàti ẹ̀ lè rí láàrin wa. So èmi, I'm very very happy tí bàbá Mohbad ò ṣe dárúkọ wa yẹn gan sef, as a matter of fact.
Thank you, sir.
Kọ̀sẹ́ ẹ̀ lè rí. Báwo lè ṣe máa dárúkọ wa? Ṣẹ́yìn rí wèrè láàrin wa ni? Ẹ̀yin ẹ̀yìn ọ̀ tí ó pè ní sákùn bíbá, kò sáyé irú àwọn èèyàn játijàti bẹ́ẹ̀ yẹn ní bíbá yìí náà. So it's good bí o ṣe dárúkọ wa yẹn because kó máa ṣe titi ẹ̀ lọ́tọ̀. Àwọn tó fẹ́ bẹ̀ yẹn, kó máa bẹ̀ wọ́n, just as Màmá Èkìtì ṣe sọ, kó ṣì dànù bàbá Mohbad, kó ṣì dànù, kó ṣì orí ẹ̀, get out of this justice cause you don't want this justice. Ẹ fẹ́ justice rà òṣì lẹ́ ń ṣe. Èmi ò mọ bó ṣe máa ń sugarcoat or I say it the way I see it. Ẹ kó ṣì orí burúkú yóò ṣì òṣì tó wà lórí yín yẹn, ẹ kó dànù, ẹ lọ jókòó síbi kan pẹ̀lú òṣì ara yín. Òyìn wọn bówó tẹ ti rí, owó tẹ rí nílé ayé yín tó jọ yín lójú, peanut tó jọ yín lójú, tẹ fi ń ṣe bí wèrè, tẹ fi ń ṣe bí èèyàn tí ò ní làákàyè káàkiri up and down yẹn. Wọ́n continue spending that. Àwọn èèyàn tó wọ́n ní nǹkan ṣe, tí wọ́n ní tara ọmọ lára, let those ones work towards justice. Èmi ẹ̀yin náà ni wọ́n lọ hand over, just as she said, lọ hand over autopsy fún táwọn autopsy táwọn tó ṣé bàbá Mohbad, irú bàbá Mohbad òṣì yìí lèèyàn tó máa bá ṣiṣẹ́. Once beaten, twice shy lọ́pẹ́ náà. No ẹ̀bẹ̀, okay, in the recess, ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀? Ẹ̀bẹ̀ kí ni? Ìwọ tó ń wúwo fò káàkiri up and down, òun ó sọ̀rọ̀ ẹ di orin tó kọ ní ilé ayé ẹ tẹ́lẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní release orin òfò káàkiri up and down. Òun sọ pé this is Baba Mohbad, òun gbóbìnrin káàkiri up and down. Àṣírí ẹ̀rọ tó ó tiẹ̀ jẹ́ kó mọ níwọ̀nba. Èmi ò mọ iṣẹ́ mọ̀ ẹ̀bẹ̀. Okay, now out of that ẹ̀bẹ̀, what are we supposed to get out of this ẹ̀bẹ̀? Ṣé ká tó wá wọ́ọ̀kì pẹ̀lú ẹni àbí báwo? Tí ó bá ń ṣe pé bàbá Mohbad jẹ́ èèyàn tí ò ní làákàyè, tí ò lójútì, tí ó tó jẹ́ pé tí ó tọpọlọ, tí làákàyè tí DJ Babíyè ṣe máa ń pè pé làákàyè tó ti sọnù fún, ṣé kò jẹ́ kó mú rẹ̀ kúrò fúnra rẹ̀? Ó jẹ́ kó ṣé recuse ló máa ń pè ní, mo ti gbàgbé òyìnbó yẹn. Ó jẹ́ kó yọ ara ẹ̀ kúrò nínú justice yìí ní pátápátá pé ok o, mo bẹ̀ everybody o, ẹ jọ, ẹ bá mi wá justice yìí tẹ́ bá ṣe lè bá mi wá. If there is any right thinking, let me give you guys free hand. Mo dúpẹ́ lọ́wọ́ yín wípé ìtara ọmọ wà lára yín. Ẹ̀yin kọ́ lẹ bí ọmọ yìí, but ẹ̀ ń bá mi tara fún. Ó jẹ́ ká àdúrà ló jẹ́ kí bàbá màmá àgbààgbà fáwọn kí ìtara wà lára ẹ̀, ìtara kó wá lọ jókòó pé ókè o, bóyá sọ tẹ́lẹ̀ pé tó bá jẹ́ ìyá òun ni o. But Sàkámàǹjẹ ló lò fún wa, ṣé you understand? Gbogbo wa fọ, èmi ò lè fọ́ fún bàbá Mohbad mọ́. Èmi ò lè fall mọ́ o, mi ò lè fall kankan. Wàá lọ, you will get out, you will get out of here, you will get out, you will go and sit down somewhere. Then the people that are pained tó ní tara ọmọ lára àti rí pé àti ẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ la rò pé bàbá Mohbad gbádùn, pé ìyá Mohbad ni ò gbádùn, àti rí pé wèrè ẹ, ẹ̀yin méjèèjì ẹ fìtìra yín, ẹ sútìra yín bàjẹ́. Wèrè wèrè lẹ́yìn méjèèjì.
So let him get out of the justice. Let people that wants to work, work, and hopefully, inshallah, we will get what we are looking for. That's just what I think. And I haven't said that. Mo kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí and I pray that we get this justice for Mohbad and kí kíkọ́ ọ̀nù wa má rí wele àní rí wele yìí o.
Gbogbo ló ń kí yín o. Àmín, àmín, àmín Ọlọ́run.
Àní fi rú ẹ̀gbà ọkọ̀ nìkan gbogbo wa o.
Àmín Ọlọ́run, àmín, àmín.
Ayé gbẹ̀ngbẹ̀, thank you very much.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ ṣé gan.
Yes sir.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i. Lórí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àmì wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tún sí i. Bọ́dí ọmọ Hamzat, ìwọ ò ní kánjú kú. Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àwẹ̀ní ni wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
A ṣì wà lórí ètò ṣì ń lọ lọ́wọ́ fún àǹfààní ẹ̀yin tí ẹ bá sì fẹ́ pè wọlé. A ṣì wà lórí afẹ́fẹ́, ètò ṣì ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ tí à ń gbé yẹ̀wò láti ẹ̀kan ní ọ̀rọ̀ tí àwọn tó ti gbé wọlé ti sọ, Mr. Yekoto, Mama Èkìtì àti Ọ̀túnba, òǹkàlùkù ti sọ ti apá ọ̀dọ̀ tiwọn. Fún àǹfààní tí ẹ bá sì fẹ́ pè wọlé kí àtúmọ̀ kásẹ̀ ètò ńlẹ̀, àyè ṣì wà fún wa láti pè é wọlé.
Ẹ wá gbẹ́tò kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá.
Ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes sir.
Yes ma.
Mo dúpẹ́ pé mo ní opportunity láti sọ̀rọ̀ lónìí. Ẹ má bínú sí mi o. Mo kí gbogbo ilé o.
Gbogbo lẹ́yìn kí.
Ṣàlàáfíà everybody wà o.
Àdúpẹ́.
Nípa nǹkan tí mo gbọ́, ṣẹ́rí, ẹ má bínú lẹ́ẹ̀kejì gbogbo ilé. Mo kí Ọ̀túnba, mo kí Màmá Èkìtì, mo kí Ayé Kò Tọ́. Ẹ̀mí ní continue láti má jẹ́ káwọn èèyàn rántí pé ẹni tíjà ò bá ló ń pèrè ẹ̀ lọ́kùnrin. Ọ̀rọ̀ bàbá Mohbad kò í ṣojú lásán. Bẹ́ẹ̀mi ṣe ń wò ó ní wípé ìgbà tí wọ́n rí wípé ọ̀nà ṣí fún bàbá Mohbad, gbogbo èèyàn ń try láti help. Ó dàbí ẹni pé wọ́n gbé ṣìṣe ṣìṣe bá màá yẹn. Nǹkan tèmi rò sí o, because pẹ̀lú gbogbo bí QH Radio ṣe dúró tì wọ́n tó, Pẹ̀lú bí Bukky Jesse ṣe dúró, there was a time ọ̀rọ̀ yìí ó dìjà níbi iṣẹ́ tó ṣe pé mò ń ké ni pé no, a gbọ́dọ̀ ṣerú nǹkan báyìí fún bàbá Mohbad, because nǹkan táwọn èèyàn sọ pé owó ni bàbá Mohbad ń wá.
Fún wọn bẹ́ẹ̀.
Èmi nìkan ni mo dúró níbi iṣẹ́ ń jọ yẹn pé no, bàbá yìí ò wá owó, ikú tó pọ̀ ọmọ ẹ̀ ní pọ̀. Látìgbà tí Fọláṣadé ti sọ yìí pé kí bàbá Mohbad ó wò ó, Darosha, àwọn ọ̀la wọn nìyí, ṣé wọ́n á máa ti Darosha mẹ́wọ̀n? Ṣé mọ̀ ọ̀rọ̀ yẹn náà ó lágbára díẹ̀. Ṣòwòrẹ́ tó wá sí ọ̀dọ̀ tó wá sí QH Radio tó ní wọ́n ṣe DNA, ṣe bí wọ́n ti ṣe DNA, ẹ rí pé everybody ti quiet. Ṣé mọ̀ ogun pọ̀ fún bàbá Mohbad lọ́tún, ó pọ̀ fún wọn lọ́sì. Àbá tí kí lorúkọ ẹ̀, Ayé Kò Tọ́ àti Màmá Èkìtì mú wá, èmi ò bá ní wípé ká kúkú àti Ọ̀túnba pé ká yọ bàbá Mohbad kúrò nínú setting pé wọ́n wá justice for Mohbad. Our public là ń wá now. Tó bá jẹ́ pé representative each platform ni wọ́n máa debate ẹni tá a fẹ́ gbà fún SAN, Pé ẹni tó máa dúró fún wa ní list nǹkan tá a fẹ́, ká yọ bàbá Mohbad kúrò ní setting.
SAN.
At least gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n tó bá forí papọ̀.
Tá a forí korí.
Irú Ọ̀túnba yẹn tí wọ́n bá dúró pé nǹkan báyìí làwọn fẹ́, yes, ẹ wọ ẹnjìníà Akínọlá, àgbọ̀ ara QH Radio ni wọ́n, àwọn dà yèyí ọ̀kí ń kọ́, so many people. Ẹ rí i pé mi náà ẹ̀kọ̀ọ̀kan ni mo máa ń listen sí, because ọ̀rọ̀ yìí ó dàbí ẹni pé ẹni tí jòbá ló ń pèrè ẹ̀ lọ́kùnrin ṣẹlẹ́ lòmíì tí ò bá tí ì rí jáyé a máa fi pé wọn ò lè ṣerú ẹ̀ fóun, wọn ò lè ṣe. Ṣé lásán ni wọ́n ń gbóúnjẹ lọ fún bàbá Mohbad? Ìgbà tí bàbá Mohbad tí ò tí ì jáde sáyé, ṣé wọn ò jẹun ni àbí wọn ò mọ̀nà lé olóúnjẹ? Ẹ wo bàbá Prime Boy tí wọ́n jọ lọ ta irinṣẹ́ tí wọ́n fi rán Mohbad lọ sí school. Ṣé irú ọmọ máa yẹn, Prime Boy, ló wá yẹ kí wọ́n ṣe kó wà ní police station kí bàbá Mohbad ó má mọ̀ àti wá bí wọ́n ṣe wá gbà sílẹ̀? Ṣé Somo ló wá yẹ kí wọ́n máa sọ pé ọmọ pásítọ̀ ni? Ṣé ọmọ tí wọn ò kì í ṣe pásítọ̀ kọ́ làwọn pera wọn ni? So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo mọ̀ pé wọ́n ní Yorùbá, ẹ foríjì mí ẹ̀yin àgbà, wọ́n ní tí a bá ń sunkún a máa ń rìnà, àbí báwo ni wọ́n ṣe sọ? Ẹ jẹ́ ká wò ó ní ọ̀nà kejì. Àwọn tí bàbá yìí ti ń bá fira, a ti mọ̀ pé tá a bá kówó fún bàbá Mohbad, nǹkan tí wọ́n fẹ́ ṣe nìyí. But tí public náà bá wá parapọ̀, tá a bá ṣe lọ́nà tiwa, owó má tiẹ̀ wá kíwù kí wọ́n tiẹ̀ má ní ṣe rárá. Ìgbà tí wọ́n tá bá wá rẹ́ni tó pa Mohbad tán, ẹ̀hẹ́n, ẹni tó bá fẹ́ wá DNA, problem ẹ̀ nìyẹn, òun àtàwọn alọ́ba ní family kí wọ́n jọ lọ máa wá ń tó sọnù. So that's it. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o pẹ̀lú gbogbo nǹkan tí bàbá Mohbad ń ṣe, tó jẹ́ pé everywhere tí wọ́n bá dé, àṣìṣe àṣìṣe náà ni wọ́n ń ṣe. Èmi ò rò pé ejò lọ́wọ́ nú pẹ̀lú ọ̀rọ̀ náà. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma, ẹ káàbọ̀.
Ẹ má bínú sí. All right, bye sir.
Ẹ ṣeun.
Sọ pé wọ́dà ó máa rí.
Àwẹ̀ ní oníwàkà ló sọ wípé wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Àní wọn ò ní sọ pé wọ́dà ó máa rí.
Ẹ káàbọ̀ sórí ètò Ìyálòde.
Ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò Ìyálòde.
Ẹ kú àwọn àtàárọ̀ o, ẹ kú gbogbo àwọn tí wọ́n ti pè mú kí wọn, àwọn tó tún máa pè mú kí wọn.
Yes ma.
Ṣé rí ọ̀rọ̀ bàbá Mohbad, nǹkan tẹ́mi fẹ́ sọ ni wípé lóòótọ́ ẹni ìjà ò bá ló ń pe rẹ̀ lọ́kùnrin. Kíní kan wà tí Ọlọ́run fún wa tó ń pè ní knowledge, wisdom and understanding.
Understanding.
Yeah, knowledge, wisdom and understanding. A gbọ́dọ̀ máa apply ẹ̀ pẹ̀lú ìrìn àjò. It's either we are Muslim or Christian or alábàáláyé àbí bóyá Oníṣẹ̀ṣe àbáláyé, because everybody knows that àwọn oníṣẹ̀ṣe ló kọ́kọ́ wà kí Christian tó wá, kí Muslim tó wá, tó ní kálukú ń ṣèjì nǹkan síra wọn.
Àwọn oníṣẹ̀ṣe.
Kò dẹ̀ sí èèyàn kankan tó fẹ́ sọ pé nídìílé òun kò sí ìṣẹ̀ṣe, torí nǹkan tó kọ́kọ́ wà tí gbogbo èèyàn mọ̀ nìyẹn. So nǹkan tí mo fẹ́ sọ ni wípé ṣé eré ìwà téèyàn bá ní ló máa ń pààyàn pa ọtí, ọtí ò déédéé ń pààyàn. Ṣé rí ìwà tí bàbá Mohbad ní, ìwà sàkámà ń jẹ tó wà ní ọwọ́ ẹ̀, òun náà ló ń wù, torí ìgbà tí ò ní nǹkan kan kò sẹ́ni tó mọ̀. Ìgbà tó ní nǹkan ló gbé ìṣe ẹ̀ jáde, òun fúnra rẹ̀ dẹ̀ fẹnu ara ẹ̀ sọ ipò òun ní ìgbéraga.
Ìpalágídí làwọn.
Alágídí lòun, òun dẹ̀ láìkí obìnrin tó ó láìkí obìnrin, ó láìkí oúnjẹ. Ṣó ti yé yín sí? Yes. Ìkejì ń bẹ̀ ni bàbá Mohbad, wọ́n ní pásítọ̀ ni. Pásítọ̀ ni ẹran ara máa ń tètè lò. Pásítọ̀, wòlíì, ẹlẹ́mìí, àwọn ẹran ara máa ń lò, wọ́n máa ń tètè lò. Tí èèyàn bá ti mọ ìṣìnà ẹ̀, bàbá ó máa sá fún ni. Kò sí nǹkan tí ìkíní yẹn lè gbé wá fún yàn, èèyàn á máa sá fún un, á máa sá fún ni. Ó ti mọ̀ pé obìnrin ni, oúnjẹ ni, Owó ni. Àìṣòtítọ́. Kọ́ mẹ́tẹ̀ẹ̀ta yẹn ó máa lò wọ́n. Èmi ò jẹ́ wá gbà ní pé bàbá Mohbad òjíṣẹ́ Ọlọ́run ni. Èmi ò gbà, torí bàbá Mohbad yẹn tó bá ní ṣọ́ọ̀ṣì, gbogbo ọmọ ọ̀jọ́ ló máa máa bá sùn. Yes, ẹ gbà bẹ́ẹ̀. Irú wọn náà máa ń ní ṣọ́ọ̀ṣì tó yẹ pé wọ́n máa ń ní ìyàwó bíi mẹ́ta mẹ́rin. Tó bá sọ pé kí ló dé tó ní, á ní ó fi jọ ànábì kan ni. Tó bá máa sọ tán, wá ní àṣẹ bí King Solomon, ó ní kinní kan, ó ní kinní kan wife, ó wá ní concubine kinní kan kan kan. Ọlọ́run ò bínú sí i. Ìṣubú wọn nìyẹn. Ṣé nǹkan tí mi sọ ìtì yẹ yín?
Àgbọ́yé.
Because nǹkan tí mo fẹ́ sọ fún yín ni wípé gbogbo nǹkan tí bàbá Mohbad ṣe, nǹkan tó fẹ́ ṣe ni wọ́n ṣe. Wọ́n dẹ̀ mọ ibi tó ń lọ torí wọn kì í ṣe ọmọdé. Because àwa Africa generally, a ní kinní kan tó ń pè ní sentiment a máa ń lò. Tí nǹkan bá ti ṣe, "Ah, èèyàn ló ń ṣe, lágbájá ló ń ṣe, tàmẹ̀dù ló ń ṣe." Ẹlòmíì ló ń ṣe ara ẹ̀, ló ń fa ogun sínú ayé ara ẹ̀, ló ń rìn ìrìn tó máa fi fa ogun sínú ayé ara ẹ̀. Now ẹ jáde, ẹ pariwo fún wa pé ẹ ń wá justice for Mohbad. Àwọn èèyàn wọ́n ṣùgbà yín, wọ́n tẹ̀lé yín torí pé kí ni? Ẹ ń wá justice for Mohbad. Ìgbà tẹ́ wá débẹ̀ tán, ẹ wá ṣe nǹkan tó wù yín. Àwọn èèyàn dẹ̀ ń pè yín ṣàkíyèsí pé ẹ mà ti ń ṣìnà, ẹ mà ti ń ṣìnà. Kí ló dé tí ẹ jókòó kẹ́ sọ pé ah, nǹkan kan báyìí? Á sọ pé ah, kò sí nǹkan tó kàn, ṣé báyìí lọmọ yín kú, kí ló kan àwọn èèyàn? Ẹ sì pé owó tán fún yín máa máa continue. Even tí Naira Marley àti immunization tí wọ́n ti ṣe, immunization tó ń ṣe, tó bá gbé gbogbo owó ẹ̀ fún yín, báwo lẹ ṣe fẹ́ ná? Torí pépà lówó yẹn, torí pé kí ni? Ẹni tó ní owó yọ̀ǹda fún yín. Tẹ́ bá ṣe nǹkan tí ẹni tó ní owó ní pé kẹ́ ṣe fóun, at least bóyá yọ̀ǹda fún yín, kò yọ̀ǹda fún yín. Ẹ wá bọ́ síta, ẹ̀ ń pe àwọn tó yẹ pé ẹ ti mọ̀ pé owó ti wà lọ́wọ́ wọn, bóyá máa gbówó lẹ̀. Àwọn yẹn gan wọn wá ní gbówó yẹn lẹ̀ fún ọ torí pé àwọn yẹn wọn ò gọ̀. Àwọn yẹn ti rí gbogbo nǹkan tẹ̀ ń ṣe tí gbogbo èèyàn ti ń pariwo, tó wá hàn sáwọn náà pé ah, nǹkan tí bàbá yìí ń ṣe sàkámà ń jẹ ní, ṣé bàbá yìí fi pé ọ̀dẹ̀ ni wá ni? So àwọn gan sì wọn ò ní jẹ́ gbé owó yẹn lẹ̀ fún bàbá Mohbad. Àwọn gan, nǹkan tí bàbá yẹn ṣe ń bẹ̀bẹ̀ ni pé ó ti rí pé bóyá ó rí pé wọ́n fẹ́ ṣe nǹkan kan lẹ́yìn òun tẹ́pọ̀ máa sùn gan sínú ẹ̀wọ̀n, torí ẹ̀ ló ṣe ń bẹ̀ wọ́n. Àwọn òdẹ̀ nígàn títí táwọn má lọ gba lọ́ọ̀yà tiwọn. Wọ́n máa lọ gba lọ́ọ̀yà tiwọn, kì wá ń ṣe bàbá yẹn ni wọ́n máa lò, torí pé bàbá yẹn gan ti gbàbọ̀dè pẹ̀lú bàbá Mohbad. Lọ́ọ̀yà tí wọ́n lè máa bá tán lè bá sọ̀rọ̀ nǹkan táwa fẹ́ lélẹ́yìí. Kò nídìí petition, nídìí àwọn 15 tó wà nulẹ̀. Petition nídìí èèyàn méjì péré sí mẹ́ta: Àdúrà, ìyàwó ẹ̀, Dàróṣà. Eléyìí tí Dàróṣà, tí bàbá tí ẹ̀gbọ́n tí Ṣadé sọ pé Dàróṣà kìíní kan yẹn, èmi tó bá jẹ́ mi ni, mi ò ní wojú Ṣadé, mi ò dẹ̀ ní wojú Àdúrà, mi ní wojú anybody, torí nǹkan tí mò ń wá ni mò ń wá. Bọ̀ tí gbà tó ti jẹ́ pé àwọn náà ẹlẹ́nu màrímà jẹ ni wọ́n, ajẹun ẹnu ẹni má yin ni alájẹfẹnu nulẹ̀ bí ẹdìyẹ. Ó ní bàbá Mohbad ó wà lára wọn. Kò sí èèyàn kankan tó ń ṣe wọn, kò sí èèyàn kankan. Wùnmí ló ń ṣe wọn, ẹnìkan ló ń ṣe wọn, àwọn ti gbàbọ̀dẹ̀ wọn ti, kò sí èèyàn kankan. Nǹkan tó fẹ́ ṣe ni nǹkan tó ti wà lọ́kàn wọn níjọ́ tí kinní yẹn ti ṣẹlẹ̀ ni wípé yes, Mohbad ti kó dẹ̀ lówó, ó dẹ̀ ṣe kinní kan. Ẹ ṣé níjọ́ tí kinní yẹn ti bẹ̀rẹ̀, ṣe jẹ́ ṣe gbọ́ nǹkan tí wọ́n sọ jáde lẹ́nu ìjọ́ táwọn ti wà, àwọn ò gbádùn báyìí rí, ọmọ wọn ti wà láyé, àwọn ò gbádùn báyìí rí. Ṣé àwọn èèyàn ló fi sí wọn lẹ́nu kọ́ máa sọ̀sọ́kùtọ̀ jáde lẹ́nu? Nǹkan tó wà lọ́kàn wọn òun ni wọ́n ń sọ jáde lẹ́nu. Tó ti yẹ yín sí àní pé kọ́ máa kó property ọmọ wọn kọ̀ọ̀kan tiẹ̀ ṣe ojú ayé díẹ̀. Ṣé láti má ṣe ojú ayé díẹ̀ òun náà ni wọ́n ń ṣe tí gbogbo èèyàn rí tó ń ó expose síta. Àwọn fúnra ara wọn náà máa lọ sórí TikTok tó máa expose ara wọn fúnra ara wọn, nítorí pé ọwọ́ wọn ò mọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ìtájẹ̀ tí wọn ò tọ́ ni, kì í ṣe justice for Mohbad.
Wọ́n fẹ́ ṣe nísìnyí, wọ́n rí owó, gbogbo owó tí wọ́n fẹ́ gbà ń sìn, wọ́n ti forí ṣa calculate ẹ̀. Naira Marley ti sọ tiẹ̀, ó gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Naira Marley máa gbé lọ́ọ̀yà tiẹ̀ dìde. Tó bá tẹ̀ fẹ́ gba gbogbo owó, tó fẹ́ gbowó yẹn, wọ́n á mú kínní clause tó wà nínú agreement jáde. Mohbad kò complete agreement. Ní ọwọ́ kan, ó baṣẹ́ Naira Marley jẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan torí kò complete agreement. Níbí báyìí, tẹ́ bá ṣe tẹ́ bá gba fóònù, tó bá sọ fún yín pé 24 months ní contract yín, tẹ́ bá fẹ́ lọ, wọ̀n ní kẹ́ máa lọ, ṣùgbọ́n owó 24 months yẹn ẹ máa san. Wọ́n sọ fún yín pé ẹ máa sanwó àwọn torí contract àwọn pẹ̀lú yín nìyẹn. Clause tó dẹ̀ wà láàrin ẹ̀ ni pé 24 months lẹ máa lò pẹ̀lú mi, pẹ̀lú company wa. Tẹ́ bá wọ̀n pẹ̀ fẹ́ lọ, ok, ẹ máa lọ, ṣùgbọ́n wàá san gbogbo owó tó kù, ẹ dẹ̀ máa san. So ìsáyàdà kẹ́ dúró kẹ́ finish contract yẹn kẹ́ tó lọ. Ṣé nǹkan tí mi sọ àìtí yé yín?
Àgbọ́yé.
Nǹkan kan wà bíbá tó ń pè ní apprenticeship. Tó bá tẹ́ bá lọ apprenticeship work, tó bá fún yín ní 5 years pé ok, a máa sponsor ẹ for 5 years, a máa sponsor ẹ for 2 years, wàá ṣiṣẹ́ fún wa pẹ̀lú 3 years, ẹ ti sign contract. Tẹ́ ẹ bá lọ, tẹ́ ẹ start for 3 years, gbogbo owó tó fi rán yín lọ sí school, ẹ máa san o, ẹ máa san. So ibi tó kinní yẹn máa já sí fún bàbá yẹn nìyẹn, torí Naira Marley àti lọ́ọ̀yà ẹ̀, wọ́n ń ṣòpònú, ọ̀dẹ̀ kì í ṣọ̀dẹ̀. Then owó tó kù tí wọ́n tó ń ṣe gbogbo ẹ̀ tí Mohbad ṣe tó lọ ní company, gbogbo owó tó wà ń bẹ̀ yẹn ń sìn kò sí lọ́wọ́ anybody. So ó ní bó ṣe máa ṣe. So ìyẹn wá yàtọ̀. Ṣé wá rí i pé ó ń bẹ̀bẹ̀, ó ń ṣe gbogbo ẹ̀, tó bá fẹ́ gbẹ̀bẹ̀ lè gbẹ̀bẹ̀, in the sense pé àwọn tó fẹ́ gbẹ̀bẹ̀, wọn ò tiẹ̀ nídìí pé kán sọ pé kó sign anything. Majority lè carry the vote, kọ́ back èèyàn tó mọ̀ pé ó lè rìnrìn àjò yìí. Irú VDM, ó lè rìnrìn àjò yìí. Irú Yomi Fabiyi, wọ́n lè rìnrìn àjò yìí. Káwọn èèyàn back wọn, kán jẹ́ kán rìnrìn àjò yìí, káwọn nǹkan tó máa ṣẹlẹ̀. Wọ́n tiẹ̀ yọ bàbá Mohbad aside wípé wọ́n wá justice fún Mohbad, kán gbèsè gbẹ́ kan, kóun máa wá justice for DNA, káwọn èèyàn dẹ̀ máa wá justice for Mohbad, because now nǹkan tó ń jẹ, nǹkan tó pọ̀ ní wọ́n ní nǹkan tó dunú ló ń pọ̀ lọ́la ẹni. Nǹkan tó ń dùn bàbá Mohbad ní DNA, torí owó tó wà ń díẹ̀, kò sí nǹkan méjì. Torí ó mọ̀ pé tí DNA bá jáde, tí ó bá jẹ́ pé Mohbad kọ́ ló ní ọmọ, owó yẹn gbogbo àwa sọ́dọ̀ wọn. Ṣùgbọ́n tó bá lọ sign agreement pẹ̀lú Wùnmí pé òkè màá ní Mohbad ló ní ọmọ, kówó yẹn lè jáde, àjọ máa pín ní òfojọ́ kejì market ni. Ṣé ń gbọ́ kan tí mò ń sọ?
Bẹ́ẹ̀ ni mà.
Ìyẹn ni Wùnmí máa fi jẹ́ pé ìwọ bàbá yìí, òpònú ní ọ̀dẹ̀ nìyẹn, ó robo gbọ́n ni, gbà sọ́wọ́ ẹ̀ kó máa mú dání lọ. Kò sí àwọn kankan tó máa blame Wùnmí, torí ó lo fast fast brain fún wọn, torí gbogbo èèyàn tó bá tẹ bá ti rí, tó bá ti like owó ń gbà mí, ó máa ń lọ jì sọ́fìn ni. Nǹkan tó ṣiṣẹ́ fún, tó fẹ́ lọ tó ń ranjú kiri fún, ṣé wọ́n ló ṣiṣẹ́ fún ni tó jẹ́ kó gbádùn, tó ranjú, tó ń ṣẹgbá, tó ń ṣàwò, tó ń bu everybody, tó ń ṣẹnu yàmàyàmà sáwọn èèyàn, táwọn èèyàn ló ń ti pé lọ bú QH Radio, lọ bú kí náà ti ń pe máa yẹn, lọ bú gbogbo àwọn tó wà ń bẹ̀. A mọ̀ pé kí ọ̀rọ̀ tó bá bọ́ sí bí ọ̀rọ̀ tí Bukky Jesse ṣe wà, nǹkan tó dáa fún Bukky Jesse nìyẹn, torí òpùrọ́ lòun náà. Torí tí ò bá ṣe òpùrọ́, àwọn èèyàn ní máa tẹ̀lé lẹ́yìn, kò máa ní òkè máa tẹ̀lé mi lẹ́yìn. Tẹ́ bá lọ sí ṣọ́ọ̀ṣì, tí pásítọ̀ yín tó bá ń preach òdì Bible fún yín, Ọlọ́run ò ní fìyà jẹ ọmọ ọjọ́ o. Pásítọ̀ lọ́nà máa fìyà jẹ o, torí ó kó yín ṣìnà, ó kó yín kùnà ìjọba Ọlọ́run. Ara sentiment tá à ń sọ nìyẹn. Ókè, ọ̀rọ̀ bàbá Mohbad pé kó lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí, kó lọ ṣe báyìí tó máa favour ẹ̀, ó sá ń bẹ̀, kò lọ. Ìwọ dẹ̀ ń purọ́ fún àwọn èèyàn, wàá máa ní ìwọ fi àwọn ló fi lu ẹran, ló fi àyà lù, bí ọwọ́ náà lòun fi lu ẹran, lòun pa, òun ṣe kinní kan, òun gbàdúrà. Tó bá jẹ́ pé kinní kan ni òun wọ sùtánà, òun ṣe kinní kan. Ṣé sùtánà là ń sọ ni? Àìmọye èèyàn tí ò wọ sùtánà tó jó lóòótọ́, tó ní straight forward.
So pẹ̀lú pé bàbá Mohbad lọ sórí kinní, ó wọ sùtánà, ó fi ń disguise èèyàn. Sùtánà bàbá Mohbad is a zero. Bàbá máa fi clip kan, máa fi ránṣẹ́ sí i, kẹ́ wo bí sùtánà tàmùrè wòlíì tí a pè wòlíì tó jẹ́ wòlíì lótìtọ́ àti lódodo, tí ò kì í ṣẹ́ kọ́nà, tó jẹ́ pé Ọlọ́run yìí tọkàntọkàn ló fi ń bá sọ̀rọ̀. Kẹ́ wo bí àmúre wòlíì àti sùtánà wòlíì tí bí náà ṣe wà ní ara ẹ̀, bó ṣe ń ṣiṣẹ́. So ẹ gbàgbé bàbá Mohbad. Bàbá Mohbad, ẹni tó bá ti like obìnrin, tó like oúnjẹ àtẹnujẹ àtẹnu, tó bá ti like irọ́ tí ò lóòótọ́, àwọn yìí ń ṣe wòlíì. Táwọn ẹ bá manage tán bá ní ṣọ́ọ̀ṣì, gbogbo ọmọ ìjọ náà máa bá sùn. Ìwọ wá ń bí ó máa like, ó máa fine o. I like a beautiful woman. Stupid man lórí social media. Ẹ̀ẹ́dẹ̀ bá sọ wòlíì ni pé wọ sùtánà, ó wọ kìnnì kan. Kí ló wọ̀ sùtánà? Ṣé sùtánà ní gbàgbọ́ wa ni? Ṣé bí ọ̀kan wa ní gbàgbọ́ wa wà? Ṣé àlìkínbà tí àwọn ṣéìkì ń wọ̀, ó ní agbára wọn ni? Ṣé bí inú ọkàn wọn ló wà? So ẹja àgbà sentiment tì. So ẹni tó bá fẹ́ ran bàbá Mohbad lọ́wọ́, ó yẹ kó sọ yìí pé ok, àti ẹ̀ ní èèyàn 15 tó wà ń bẹ̀, èèyàn mẹ́ta yìí ó ti tó kó jẹ́wọ́ nǹkan tó wà nílé àwọn ẹbí ẹ̀ lélẹ̀, àwọn nìkan kọ́ mú kó jẹ́wọ́ nǹkan tó wà ń bẹ̀. Then wọ́n dẹ̀ ní lọ́ọ̀yà tiwọn lọ́tọ̀, kì í ṣe bàbá sáà àbọ̀dé pẹ̀lú bọ̀dà kìnnìkìnnì ẹ̀yẹ kó gbàbọ̀dé náà. Iṣẹ́ tí bàbá Mohbad ní kó ṣe òun ni ní ọjọ́ kan àná tí KH Radio fẹ́ fún wọn ní lọ́ọ̀yà, tó bá yẹ pé wọ́n gba lọ́ọ̀yà ni. Ah, ah. Nísìnyí a máa sọ fún KH Radio pé Aláàjì, kí ló ṣẹlẹ̀? Àwọn náà máa sọ pé nǹkan báyìí la fẹ́, ibi tá à ń lọ nìyẹn. But tó ti mọ̀ pé wọn ò ní lè ṣe torí pé onírọ́ ni. Tó kò sí èèyàn kankan tó ń ṣe. Èèwà bàbá Mohbad tó ń wù ńgbà tó wà ní tálíkà tí kò sẹ́ni tó mọ̀ òun, nígbà tó dolówó tán tó wá gbé bọ́ síta tó ń wù. So gbogbo eléyìí tó bọ́ síta tó ń pe àwọn ẹgbẹ́ tó ń pè àwọn yẹn ò ní gọ̀ títí kán gbé owó lé lọ́wọ́. Tó wọ́n mọ̀ pé tó bá gbé owó lé lọ́wọ́, ó máa lọ flex ni. Lóòótọ́ ni, tọ́kí ló máa lọ fi jẹ. Tó bá wá dé, á ní àwọn ọmọ wọn bọ́tẹ̀ ṣe gbà lọ́wọ́ òun, wọ́n sàkà máa ń jẹun ni. Òun gangan náà yẹ kó máa pè ní bàbá sàkà máa ń jẹ òun ni. So ẹ jẹ́ fi platform lẹ̀ fún ẹlòmíì. Kò sẹ́ni tó ń ṣe bàbá Mohbad, kò sẹ́ni tó ń ṣe nǹkan tó ń wù ú wọ́n ń ṣe.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma.
Pé kí tòun gbọ́ wá tó ń dunnú. Ìró ayọ̀ lọ́pọ̀lọpọ̀ lẹ́ ó máa gbọ́. Gbogbo ojú tó ń wo ẹ̀ tó ń dunnú. Ojú yìí ò ní fọ́ o. Àmì wo ní fi.
A ti gbọ́ atótónu lẹ́nu ìyálóde àti gbogbo àwọn tí wọ́n ti pè, látàrí pé òǹkálukú wọ́n ń sọ òpin náà tiwọn náà. Mọ́mí wa náà kan náà pè wọlé kó tó di pé ìyálóde pè. Òǹkálukú ń sọ òpin náà tiwọn ní. Tá bá gbọ́ nínú òpin náà mọ́mí wa, àwọn náà sọ wípé ọ̀rọ̀ àbá Mohbad pé ó ní kankan nù ni. Òǹkálukú sọ òpin náà tiẹ̀ ni.
Hello, family member.
Ẹ káàbọ̀ sórí ètò màmá àbèjì.
Okay, everybody. Oh, hello. My twin.
Matron wa, ẹ káàbọ̀ mà.
Mo ti ní twin, mo dẹ̀ ní Àlàbá, mo dẹ̀ ní Ìdòwú, gbogbo ẹ̀ náà mo ti ní sìn.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ má ṣàkọsí wa mọ́.
Ó ti yé mi, ó ti yé mi.
Okay. Greetings o, family member, everybody ni mo ń kí from my heart, mo ń kí everybody o. And ẹ ṣé gan-an, gbogbo prayers, everything, àwọn gratitude tẹ fún mi, àti ìjẹ́ lè sọ.
Ẹ káàbọ̀
I can only just say thank you, kí n máa ṣàdúrà fún everybody.
Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run máa fún wa ṣe.
Àmín, àmín.
Ṣé ẹ rí ọ̀rọ̀ bàbá Mohbad ni mo fẹ́ gbà sí.
Ok ma.
In as much as n tèmi o, everybody ti mọ̀, èmi ò bá kọ́ bọ̀ nbẹ̀ torí mo ti mọ bàbá Mohbad from day one pé side ibi tó ń lọ is nothing will come out of there. Ṣe rí apology tí bàbá Mohbad ṣe, kì í ṣe pé wọ́n ṣe apology pé ó ń bẹ àwọn èèyàn. Wọ́n apologize fún critical thinkers àti Bukky Jesse because critical thinkers wọ́n ní 30 million lọ́wọ́.
So òun dẹ̀ believe pé tóun bá apologize sí wọn, he will be able to cajole them. Ṣe mọ̀ pé àwọn ní àgbà sàkámàjè.
Sàkámàjẹ.
So àwọn tí rò pé Maradona of Nigeria, in fact orúkọ tó yẹ kí n máa pè wọ́n sìn ní Maradona of Nigeria. So nǹkan tó jẹ́ kán pè and apologize, you know, when he went on TikTok, torí mo listen sí everything from beginning to the end. Mo gbọ́ everything. Pàtó dẹ̀ dárúkọ QH Radio kan, wá sọ pé ọ̀rọ̀ wọn àti QH Radio ni ó ta sára wọn ni náà yé, kò sọ pé òun sorry. So that's by the way. Then ó apologize fún Latisne àti Yomi. Kì í ṣe pé ó mọ̀ọ́mọ̀ fẹ́ apologize. At the end of the whole show, ó lọ́n kóun ka comments. Ibi tóun ti ń ka comments ni àwọn kan wá ń dùn, àwọn tó ń kà á fún wọ́n á rí pé a lot of people were commenting pé ṣé kò ní apologize sí Latisne àti kí náà pé máa yìí tó ń Yomi.
Yomi Fabiyi.
So that's how so reluctantly ló apologize. But if I am those people, ìyẹn ò kì í ṣe apology. Ibi tí ẹ yẹ kẹ́ apologize bẹ́ẹ̀ tí ẹ dárúkọ everybody, kẹ́ apologize sincerely from your heart, kẹ́ ẹ sọ pé gbogbo everybody, hello, kẹ́ ẹ sọ pé gbogbo everybody, ah, mò ń bẹ̀bẹ̀ o, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mí. That's how he should have just said it. Kì í ṣe pé kò, but ó wà selective. So irú àwọn kan fí àwọn yẹn tiẹ̀ ti padà, wọ́n ti gbà á ná. Even critical thinkers, wọ́n sì máa gbà padà because there is a bond. Bí ò yé wa, Ọlọ́run á dẹ̀ tú gbogbo ẹ̀ síta at the end of the day.
Àmín.
So because àwọn yẹn gan ló tì í pé he has to apologize, ló fi apologize. It's not like pé Baba Mohbad fẹ́ apologize. Baba Mohbad cannot change. Ẹ má jẹ́ àtọ́ra wa, kò lè change. Kò sí, hello, kò lè change rárá. Let's just be frank about that. The only thing ni pé ká máa gbàdúrà. I believe pé Mohbad máa rí justice and the justice will come from God.
Amen.
So gbogbo eléyìí tó ń ṣe is not, it's not gonna work because ó ti sú àwọn èèyàn right now. So owó ló ń wá fún DNA. That's why he came to apologize. Ó dẹ̀ ti sọ, ó ní àpò yẹn, ibi tí owó wà, owó yẹn ti wà very low. He said it, he used a particular language. Anybody ká lọ listen sí that the money left is like peanut, kò pọ̀ mọ́. So let everybody like put their so helping because he cannot do it alone. Pé òun ò lè dá ṣe. Kí ni a lè dá ṣe? Ṣe bí owó ni. He wants everybody to come and contribute. Àwọn tó dẹ̀ fẹ́ contribute wẹ́, ó kù sọ́wọ́ wọn if they want to that. But if I am to tell everybody, kò sí anybody kò yẹ kó contribute mọ́. Let them just leave that man alone. Then tó bá need owó fún DNA, kó lọ bá Múyìwá. Múyìwá wà ní US, mo wà ní US. Kí Múyìwá kówó jáde kan fi lọ ṣe.
Múyìwá, Ṣe bẹ́ẹ̀.
Tí Múyìwá ò bá lówó, kó lọ lo credit ẹ̀. Wọ́n máa ń fúnyàn ní credit.
Credit.
Kó fi credit, á máa sanwó díẹ̀díẹ̀, kó lọ ṣe é. So he doesn't need anybody láti help wọn mọ́. Múyìwá wà ní US, kó lọ bá Múyìwá or wherever tí Múyìwá bá wà, kí Múyìwá help fún lówó, because DNA is a family issue. So Múyìwá yẹn gangan gan ni mo fẹ́ kó lọ fún lówó. I'm particularly calling his name kóun náà máa gbọ́. He is in US, I know where he is o. Kóun náà mọ̀ pé mo mọ̀ ibi tó wà. Ó kàn dùn mí pé mi ò dáwó sọ̀rọ̀ torí báyìí mo dáwó sí i. Múyìwá gangan gan ni màá fi ṣe example scapegoat ní US níbí, but unfortunately mi ò dáwó sí i, so ó escape because màá make sure pé wọ́n gbé. We are both in US here, so kóun náà máa gbọ́. I don't hide my own feelings, but unfortunately mi ò dẹ̀ dáwó sí i, so mi ò ní sè. Ọlọ́run dẹ̀ yọ fún yẹn. But I repeat again, if I have my way o, jọ̀ọ́ o, everybody, our health ló matter nsìn. Everybody should just go and take care of their own health. Ká máa fi Mohbad sí àdúrà.
Matron wa ti sọ̀rọ̀.
Àdúrà la need nísìn. Kì í ṣe orúkọ àdúrà ìpè yẹn o, not that àdúrà.
Àdúrà of praying to God pé we should hand everything to God. Ṣé rí gbogbo àdúrà tá a ti ń gbà látijọ́ yìí pé Ọlọ́run á tú àṣírí bàbá Mohbad? Èmi máa ń gbàdúrà everyday. Kí n tó jẹun láàárọ̀, màá kọ́kọ́ gbàdúrà. Kí n tó fata sẹ́nu, màá ní, "God, come and just show everybody who Baba Mohbad is." Ọlọ́run dẹ̀ ṣe, Ọlọ́run dẹ̀ ti answer prayer tèmi ni mò ń sọ o. So the same way ni mo mọ̀ pé Ọlọ́run máa answer prayer fún Mohbad. Mohbad will not go like that without getting justice. Ó máa rí justice, ó kàn máa pẹ́ ni. It will take time, but èmi dẹ̀, ẹ jọ̀ọ́ o, alájà, má bínú o fọ̀rọ̀ tí mo fẹ́ sọ. The way tọ́lọ́run máa fi take justice ẹ̀, ṣe rí àwọn tó pa Mohbad, wọ́n sì máa ya wèrè gbẹ̀yìn ni.
Àmín.
Ẹ̀kọ́ sílẹ̀. That's ẹ̀mí ò mi ò búyàn o, ẹ jọ̀ọ́, ẹ fún mi láyè kí n sọ báyìí.
Ebúkọ matron.
Wọ́n sì máa ya wèrè gbẹ̀yìn ni. So just ẹ gbogbo yẹn máa ẹ kọ kínní yìí sílẹ̀, wọ́n sì máa ya wèrè.
Àmín.
Then bàbá Mohbad fúnra ẹ̀, ó sì ní chance nísìn kó lọ tọrọ àforíjì. Ṣe rí gbogbo owó tán ti kó fún un, kóun lọ wá owó kó máa lọ fún àwọn motherless home, kó bẹ̀rẹ̀ sí ń tọrọ àforíjì. If not, àbọ̀ wá bá ní tiẹ̀, àbọ̀ wá bá gan yẹn tiẹ̀ sì kéré, ó sì máa, ah, no, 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 nǹkan tó máa ṣẹlẹ̀ sí bàbá Mohbad, kò ní kú o, bọ̀ ó máa jìyà láyé yìí. Èmi dẹ̀ ń ṣàdúrà fún mi tí ẹ fẹ́ kó kú rárá, mo fẹ́ kó wà láyè, bọ̀ ó máa jìyà ẹ̀. So because àwọn hard sweat àwọn èèyàn ló fi ṣeré yẹn, kò dẹ̀ da, kò dá, wọn ń ṣe bẹ́ẹ̀ fún àwọn èèyàn. Kì í ṣe pé gbogbo wa lówó or anything, but mi ì tiẹ̀ lè ríra mi pé kí n fún bàbá. Mo ti rí kinní yìí from day one. Mo sọ fún aláàjì bọ̀, mo kàn dákẹ́ ni. Mo ní ìbọn àwọn ẹgbẹ́ fún lówó kan máa fún ah, we will all see it. Òun náà láàárín nísìn, so kò ṣe apology kankan fún anybody. A dẹ̀ need apology wọn mọ́. Kó lọ apologize fún Ọlọ́run. Ọlọ́run nìkan ni kó lọ máa béèrè àforíjì, because gbogbo garment yẹn tó ń wọ̀ yẹn, ó kàn fi ń ba life àwọn èèyàn jẹ́. He's spoiling the life of everybody. He's spoiling Christianity, torí Christian ló ní, ó ń ba ayé Christian jẹ́, and that is not good at all. So once again, ìyẹn ni mo ní kí n sọ, torí mo ń follow over the weekend, gbogbo platform to platform ni mo máa ń wọ platform. I must tell you people the truth, but kò sí anybody tó mọ̀. So gbogbo nǹkan tó ń go on, so gbogbo critical thinker yẹn, jẹ́ n sọ òótọ́ fún yín, they have accepted his apology. Àwọn gangan ló tì kó apologize, so they have accepted. Kofi gan ti accept. Even Bukky Jesse tó ń sọ kinní kan kinní kan, Bukky Jesse is the cause of all this problem ta ní from the one tó yẹ kó sọ òótọ́, kò sọ òótọ́. So òun náà là ń fèsì nísìn. Òun náà ti ó máa accept apology wọn. Kò ń bú bàbá náà. Mo máa ń listen sí everything ní TikTok. Kò ń bú bàbá, kò ń bú bàbá rárá. Ṣèwọ́ kàn ń sọ tiẹ̀ àti Comfy àti everybody. So ẹ jọ, gbogbo family members, ẹ jẹ́ à take life easy, káàkọ́ máa ṣàdúrà fún Mohbad. That's the only thing tí mo fẹ́ sọ.
Ẹ ṣe.
Mo dúpẹ́ o.
Ẹ ṣe máa.
Thank everybody.
Matron QH Radio, ẹ kú tọ́jú wa ní gbogbo ìgbà. A máa wọṣọ wa lọ́la lórí program.
Àwa nìyẹn.
Ẹ ṣeun ma.
Yeah, I can't wait.
Ó dá wa.
Ti gbọ́ yín lájí wá wọ̀gbá ọwọ́jà erin wa kò mà síbi tí òde o. Ẹgbẹ́sẹ̀ wa ká bá yín polówó, tẹ̀ bá fẹ́ polówó.
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bá òkè tí látàrí pé bá a ṣe bẹ̀rẹ̀ ètò, Ọlọ́run bá bá a lọ́wọ́ sí títí débi tá a wà títí dì sin. Orí ọ̀fẹ́ rẹ̀ ó dájú lórí gbogbo wa. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo wa o, ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather wa, ẹ̀yin grandmother wa, àti ẹ̀ tó pè wọlé. Aláàjì wa dàbí pé ọ̀rọ̀ Yorùbá tó sọ pé eégún ńlá ló ń kẹ́yìn gbàlẹ̀. Matron wa, àwọn ni wọ́n round it up bí a ṣe lóyìnbó. Àwọn ni wọ́n pè tí wọ́n dẹ̀ ṣàdúrà fún gbogbo wa. Wọ́n dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo family member QH Radio pátápátá o. Àwa náà wà ń gbapá bí àwa ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹbí QH Radio pátápátá pé ẹ ṣé wọn ní gbogbo ìgbà, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí gbogbo wa pátápátá. Ọlọ́run bá òkè kò ní pa náà fẹ́ àárín wa. Lórúkọ Alhaji Quadri Hamza tí wọ́n bẹ̀rẹ̀ ètò àtúrúkọ tèmi náà bí Bọ́lá Gbajú ayé bọ̀bọ̀ là ń kí wa pé eré o apábí làmọ̀ gbà lọ́lé. Àwọn aṣáájú wípé a ò ní tójú oorun dé ojú ikú, ibùsùn wa ò ní dìbò jìyà, ò ní lálàkàlà, àlàkàlà ò ní gbé wa dédé ojú ìran wa.
Àwọn asòrodọ̀sán sọ̀sán dòru wọn ò ní mọ̀nà lé wa. Ó jáde kò wọlé kò ní jẹ́ tiwa. Àwọn ní rógun gbàmígbàmí ọ̀gànjọ́, àwọn onímọ̀ sáré ọmọ láṣẹ Èdùmàrè. Látàpá bí kàmọ́ kí wáyé pé ẹ ṣeun o, ire o, ire kàbìtì, ó dàbọ̀.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.